In a platform I'm not meant to be, you will see me up there. I would have gone to argue and say, "Hey, kí ni mo gbéra mi lọ bẹ̀ fún?" Please, let's also put ourselves in other people's shoes.
Mommy, kí ló sọ sí ìjọba bínú? What did you say now, Naimoli?
I said
What did you
Hello, please.
some of us, I said some of
just say now?
Everyone, please, please, can I talk?
us can find ourselves in a platform. MOG, please, hold on. You will speak.
MOG, hold on 1 minute, please.
I said some of us can find ourselves in a platform we don't intend to. We can have a friend in a platform and they will speak about something.
No.
The next Please, you were in the FYP.
Mom Detola, hold on,
Like you said, wait, Mami Detola.
Ẹ
From what you said, you were on the FYP. We never can say when she joined or how she joined. I'm not defending or speaking for anybody. But she said while she was in comment section, she
Mommy, Naimoli, don't mute me again. You're not Okay, let me say what I said.
I'm not the one muting. I don't have power to
Please let everybody mute and let me say what I said.
Madam Detola and Mommy Lighton.
Lady Detola, I don't think it's cause for Lady Mami Lighton to feel bad, and I don't think it's something we should poke deep on for too long.
Naimoli.
It's not something that we should. Since she didn't cuss at Baba, and you said the stuff, they were not cussing at Baba, but they were only speaking about it. Please let us.
Isn't that what I said? And I said, I said it here.
Yes.
I said they were playing something on Wumi's platform.
Yes.
Yes.
Yes. That's where you heard from me.
Isn't that what I said?
Yes.
I said it was Wumi's platform.
So please.
Listen, they were playing it. It was a discussion, and they were talking about. They were playing. What's that radio station? And they were analyzing the radio station.
QH Yes.
Do you understand? They were these people were analyzing it, and they were talking about Joseph Aloba. And I didn't like what they. I swear to God, I did not spend 2 minutes, and I went to another platform. So what's all this narrative that she's giving?
Yeah, no, the way it was, how do I put it now?
Nelly Molly, Nelly Molly, let me say something.
So please, can we have
Let me say something.
Yes.
Exactly what Jokem did is that wọ́n analyse lórí rédíò yẹn. Ìgbà tó débi part owó, I will keep on saying it and saying it. Mo wà ní comment section.
Mummy Detola, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
And she called me out. She said, "Mummy Lighton, mo ti sọ fún yín several times, ẹ má máa sọ̀rọ̀ owó mọ́."
Ẹ jọ̀ọ́.
Nǹkan tó jẹ́ gbé mi gòkè nìyẹn.
Ma'am Lighton. Mami Lighton.
Nǹkan tó gbé mi gòkè nìyẹn. Torí bí ṣe wà láì tí mi ṣe, alálẹ́ ni máa ń wo Jọ́kẹ̀m.
Have been Lady Detola
Mi sábà bọ́ sókè.
Please.
Naimoli, do you know how many things she has said?
Mi sábà bọ́ sókè. Ẹnu iṣẹ́ ni mo wà, mi sábà bọ́ sókè.
Naimoli, do you know how many things she has said? She said, "Am I going to tell her where to go?"
Let others talk.
Is that what I said? Did I say she shouldn't go to where she goes?
Mummy Ẹ jọ̀ọ́, Mummy Detola, ẹ jọ̀ọ́.
Ìgbà tí fóònù mi nìyẹn tí mi sọ̀rọ̀.
Please, let Mami, one with Mami,
Àwọn ló bèrè, àwọn ló bí mi pé kí n mú receipt wá ló ṣe jẹ́ kí n lówó yẹn.
Mami Light on, Mami Light on. It's okay. She has cleared it. You too. You, please let it slide.
Ẹ jọ̀ọ́, ma, ẹ jọ̀ọ́.
You understand? It's not that you cursed at Baba. She didn't say you cursed at Baba. But at the
Desola, mo wà disappointed on you o. Ọlọ́run, Ọlọ́run, bó ṣe láìkẹ́ tó Desola, Desola.
Mummy Lighton, ẹ jọ̀ọ́.
Ẹ má like ẹ má like ẹ má like ẹ má like ẹ fi mí lẹ̀.
Okay.
Detola.
Ẹ fi mí lẹ̀. Ẹ má pè mí, ẹ má porúkọ mi. Don't call my name. Don't call my name.
Ma'am Detola, please, you can't be angry with her.
Èmi á pe orúkọ ẹ láíláí, mi ò lè pe orúkọ ẹ mọ́.
Ẹ má pè mí, ẹ fi mí lẹ̀.
Ẹ má
Nǹkan tí mo lè fi pe orúkọ ẹ.
Please, you can't fight over this. It's a frivolous thing, for real.
Finish, finish.
This thing is frivolous. It's not something that is Let it slide, please.
Jọ̀ọ́, torí ọ, please.
Ẹ jọ̀ọ́.
Ma'am Detola and Ma'am Lighton, please.
Ẹ ṣe sọ yẹn sí, ẹ sọ pé mo ní ṣé ẹ lè lọ platform èèyàn kan ni. Is that what I said? Why you're fond of doing that thing?
It's okay.
You like to twist things.
Detola,
It's okay, Mummy Detola, okay, my ẹ má
Gbogbo ẹjọ́ tẹ̀rọ lẹ́sìn bí ìgbọ́ gbogbo ẹ̀.
Mo ń ṣàlàyé fún ẹ ní ibi tó bá wù mí ni mo lè lọ. Mo ń ṣàlàyé bẹ́ẹ̀ fún ẹ.
Ta ló mú ẹ dání? Ta ló ní kẹ́ máa lọ bẹ̀? Ta ló mú yín dání?
Yes, kò sẹ́ni tó ra data fún mi, kò dẹ̀ sẹ́ni tó ń san bill mi.
Ẹ máa gbọ́ sábàlá àgbàlagbà ló ń ṣe báyìí tó ń ṣe báyìí.
Okay.
Mummy Detola, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Detola,
Okay.
Okay, please.
It's okay, please.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Ta ló mú yín dání? Ta ló ní kẹ́ máa lọ bẹ̀?
It was all misquoted, misinterpreted, and misunderstood.
It's okay, please.
Wọ́n ní wọ́n conversation kò gbọ́ mi ilé ìfúyàn bẹ́ẹ̀ mi ilé fún bàbá lọ́ba.
Okay.
Kí ló dé tẹ̀ tú ìfẹ́?
It's okay, please.
Ẹ̀rí ọkọ̀ ṣe jẹ yín.
Please, please, I beg, please, it's okay. Ma'am Lighton, please. It was misunderstood, misinterpreted, or misperceived or misreceived. One way or the other. Some person didn't get the message right. And I think comment section in a way boosted the narrative. Please, let's let it slide.
Exactly.
Please.
Ẹ jọ̀ọ́ ma, ẹ ṣé ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, for the sake of this justice for Mohbad, please, please. Àwa kan wà, we are just We just want justice, but we can't get justice with all this. We are down. Someone like me, every day I cry that how are we going to get justice?
Naimoli.
Not like not this way, please.
Ohun mummy Yétì fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn before.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin abiyamọ. Just forget about all these flimsy things.
Ẹ mummy
Àwọn nǹkan tí ò tó nǹkan, ẹ jọ̀ọ́. Let us focus. We are already getting here.
Bọ́tà sí yan narrative wọn bú bàbá kiri lọ́mọ lọ́mọ máa gbé káàkiri.
Ẹ má worry, ẹ̀yẹn ẹ̀yin mọ̀ pé yẹn
Ẹ má worry.
Èmi ò ṣe, I don't
wọ́n bàbá, ẹ jọ̀ọ́, please.
Please. It was how it came.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It was how the message came across. To be honest, it was how that message came And comment section also added to it.
The message didn't come anywhere. It was what she wanted to hear.
So, people read comments and try to understand what you're saying, and all of a sudden the person will take it the other way. Please, let's not overreact on it. And that's what I'm saying.
Please, we should know that some people in that comment section are not for justice. By the time we start looking at the comment section, honestly,
Bẹ́ẹ̀ni kọ́ ló olórí burúkú àyà mi kátẹ́mi kówó lọ́ọ̀yà lẹ̀ fún. Ṣé bẹ́ẹ̀ni kọ́ ló ń kú ní comment section?
honestly, it's so sad.
Ẹ jọ̀ọ́, no, it's not that thing. You didn't see it.
Ẹ má wo àwọn comment yẹn, ṣé tí àwọn comment yẹn báyìí wọ́n máa bínú sí i, ẹ má bínú, ẹ jọ̀ọ́, jẹ́ kí peace reign.
We don't know if she's the one behind Black Bolt. That Black Bolt, the Black Bolt is a fake account.
Ẹ jọ̀ọ́.
We don't know who is behind it.
Ẹ jọ̀ọ́,
I don't know.
Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tipẹ́.
Especially for the sake of Baba.
Ẹ tó jẹ́ pé ẹ̀yin lẹ strong, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ foundation ní, ẹ jọ̀ọ́.
Do this, people will continue to drag that man.
Okay, one at a time, please.
Very difficult to get justice.
Can we speak one at a time?
I'm telling you the fact.
This is why there is a misconception. Please, it's okay.
Oh,
Can we make it brief? It's okay, please.
Thank you, everyone.
Thank you.
Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Mo kí gbogbo ilé pátápátá.
Ẹ káàsán sir.
Mo kí Mummy Detola, Mummy Lighton ti kúrò níbí báyìí, mo kí everybody and SC Aloba. I'm a kind of person mi sábà máa wá sókè, but bí mo ṣe jí àárọ̀ la wà lọ́dọ̀ wa bí báyìí, mo kọ̀ tún sí bí báyìí pé kí n kàn gbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ dó mi mọ ìgbà tó ń bẹ̀rẹ̀. But one thing tí mo grab ní gbogbo nǹkan tó ń sọ ni pé kọ́ máa bú bàbá, pé wọ́n ń bú bàbá, something like that. Me, I'm a fan of bàbá. Mi ì like ọmọ bú bàbá, right? But mo fẹ́ fi nǹkan kan ṣe example fún gbogbo wa, torí gbogbo wa tó wà níbí báyìí láti dàgbà tá a ti mature, we are above 18 years, and people under comment section. Ṣe rí tí some of us ó ti marry now, as the majority of us ló ti marry, why some we are single mother, whatever, but I don't want to go that route now. Ní pé tí ọkọ àti ìyàwó bá ń jà, tó bá ní kó wá rojọ́, ṣe mọ̀ pé oníkálukú máa rojọ́ sí ọ̀dọ̀ ààrẹ eléyìí tó máa favour ẹ̀. Nobody will go out pé, "Ah, èmi ni mo ṣe léyìí," pé kíní kan pé òun ló ń jẹ̀bi. So, but adájọ́ ló máa wò ó pé, okay, you 70%. Kò sẹ́ni tó máa rojọ́ or bí tán ti máa sọ̀rọ̀ tó máa 100%. Only God nìkan ló complete, tó jẹ́ pé 100%, you cannot find any fault with God. Apart from God, as a woman being, kò sí bẹ́ẹ̀ ṣe máa jà tẹ́ ṣe máa rojọ́, either kò get 99%, o lè lose one, you cannot get 100%. Where am I going to is, ṣe rí, mo ti sọ lákọ̀ọ́kọ́ pé fan bàbá ni mo jẹ́. Mi ò gbà kan bú bàbá, mi ní bú bàbá, but tí bàbá bá ṣe nǹkan or tó bá sọ nǹkan, people can react to it, say that, oh, kò sẹ́ni tó gbọ́n tán, kò dẹ̀ sẹ́ni tó mọ̀rọ̀ ń sọ tán. Gbogbo àwọn tó wà lórí platform bíbá àtàwọn tó wà ní comment section and other platform ká lọ pa fight fún justice for Mohbad, kò sẹ́ni tó gbọ́ tán. So there are some mix up at times tó jẹ́ pé some people will want to say that nǹkan tí bàbá sọ ò dáa, and other people will see it pé ó dáa, and which is true is not right, because there are some things that baba will say that kì í ṣe gbogbo nǹkan tí bàbá bá ń sọ ló wà 100% right. Mi sọ pé bàbá ó jẹ̀bi tó òun lọ́mọ ẹ̀ kú, mi sọ pé òun ló pa ọmọ ẹ̀, but àwọn nǹkan kan mi wà tí bàbá máa sọ tó jẹ́ pé kì í ṣe bó ṣe yẹ kán ṣe sọ nìyẹn. Wọ́n lè dàgbà o, wọ́n jù mí lọ o, ìwọ̀nba náà díẹ̀ náà ni, but mi mo à ń pè wọ́n ní bàbá, mo respect wọn, fan wọn ni mí. But nǹkan tí èmi kàn try láti sọ ni pé àwọn nǹkan ọmọdé gbọ́n, àgbà gbọ́n ni. Popsi mi, mumsi mi, tó bá sọ nǹkan, kò mí pé nǹkan tó bá sọ ló right. Mo lè correct wọn, àwọn lè máa rí pé ó right, èmi máa sọ fún pé, ah, nǹkan. And other people, tí 70% bá sọ pé nǹkan tẹ́ ń sọ ò dáa, ẹ mọ̀ pé kò dáa, ẹ lè máa sọ pé ẹ̀mí nìkan lè gbọ́. That's why some people have adviser. All government, governor, president, àwọn nǹkan kan ló fọgbọ́n wọn ṣe nǹkan. They have adviser ní oríṣiríṣi ọ̀nà, ní department, ní each ministry tó máa advice wọn, do like this. So téèyàn bá sọ pé Gbogbo nǹkan tí bàbá sọ ló right. Ibi tí ìjà ti wá nìyẹn, because some people want to say that mi ì fẹ́ ṣe bàbá, mi ì fẹ́ ṣe bàbá, mi ì fẹ́ ṣe kinní kan. Ẹ jẹ́ ká wá sọ pé ok, tó bá jẹ́ pé wọ́n sọ nǹkan tó yẹ kán ṣe, ká dẹ̀ kó lórí ẹ̀. But people will times it, wọ́n á count ẹ̀ sí another things wípé, oh, ẹ̀yin tí ń support bàbá, ẹ̀ lè correct bàbá. Kì í ṣe pé wọ́n ń correct wọn, pé kí gbogbo ká lè wà in the line, ká lè gba justice yìí. Nǹkan tí gbogbo wa ń jà fún nìyẹn, unless táwọn ẹlòmíì bá ní another motive. My own motive is that ká gba justice fún Mohbad. But tí bàbá bá sọ nǹkan, ká bá jẹ́ pé ah, gbogbo a lè sọ pé nǹkan ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni ṣe máa rí sí ẹlòmíì máa rí as nine tó bá kọ nine or six. So nǹkan tí mi try láti sọ ni pé ẹ jẹ́ ká try ká máa sọ pé ká má máa sọ pé gbogbo nǹkan tí bàbá bá ti sọ, táwọn ẹlòmíì bá ti analyse, la fẹ́ máa sọ pé wọ́n ń bú bàbá. Ṣé wọn pé, but tó máa jẹ́ pé ó ti wá ń fa ọ̀rọ̀ èébú, èmi ò kí ń support yẹn. But tá a bá analyse pé kò yẹ kán sọ báyìí, nǹkan báyìí ló yẹ kán sọ, káwọn náà agree pé ok, ah, òótọ́ ni. But tá a bá ti ń sọ pé gbogbo nǹkan tó bá ti ń sọ ló correct ni, ṣé mọ̀ pé ẹ máa ti ẹnìyẹn lọ sí inú náà ni, because there is nobody can do everything correctly every time or gbogbo nǹkan tó bá ti ń sọ. Tí ẹni tó bá dẹ̀ ti gba advice, tó bá ti gba advice ẹlòmíì mọ́ títí ẹ̀, ó máa ṣubú ni. So gbogbo àti wà lórí platform yìí, a fẹ́ máa sọ pé bàbá ni ọ̀rẹ́ wa, ọ̀bá ni ọ̀rẹ́ wa. Ok, a fẹ́ sọ òótọ́. Ẹ jẹ́ ká máa try ká máa wò pé ok, ká sọ pé nǹkan báyìí wọ́n ṣe kò dáa, ok, bàbá ẹ ṣe báyìí, ká lè kúrò lórí ẹ̀, ká lọ síbòmí. Nǹkan tí ó ń fa ọ̀rọ̀ tèmi rí tó dàbẹ̀ ni pé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Má dẹ̀ bẹ̀ gbogbo mummy Detola, Mummy Lighton, ẹ jọ̀ọ́, ẹ má bínú síra yín. Gbogbo àtàntí fight fún justice for Mohbad, ẹ ká continue ká máa fight, but I don't want us to say that, okay, we should not be able to correct Baba. That's my own. Wípé gbogbo nǹkan tó bá ti ń sọ ló correct, because there are some things tí bàbá sọ nínú àwọn interview wọn tí mo listen sí tó kò yẹ kán sọ bẹ́ẹ̀, ọ̀ tó yẹ pé àdé kí ṣe gbọ́dọ̀ rẹ̀ wọ́n máa fọ̀rọ̀, wọ́n máa ń pa òwe ni. Ẹni tó bá dẹ̀ mọ òwe Yorùbá dáadáa á mọ nǹkan tó kálukú mean. But ká bá dẹ̀ sọ pé àmọ̀ nǹkan tó mean, at times ó tún lè mean another things fún àwọn náà, torí bàbá wọn ń pa òwe dáadáa, wọn fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. People can count it in different different ways. Wọ́n lè times ẹ̀ lóríṣiríṣi ọ̀nà, but màá fẹ́ ká wò dáadáa wípé ká má máa fi bá ara wa jà, ká mọ bí tá à ń lọ lórí justice for Mohbad. Gbogbo apátápátá láti dàgbà tá a lè mature, and most of us ló wà ní abroad. Please and please God, for God's sake, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bára wa jà. But mo fẹ́ ká ní lọ́kàn wípé gbogbo nǹkan tí bàbá bá ti ń sọ kọ́ ní 100%. We should not be say that before we ẹ mọ̀ pé a ti pín wa sí justice for Mohbad, a ti ní group, ẹni ò sì ní group mi, nǹkan tó bá ti ń sọ ní group títí ẹ̀, òun gan ni the right thing. Other people, nǹkan tó ń sọ kò right. It's not like that. Gbogbo each group yẹn láti lè make, láti lè pick meaning tí gbogbo wa bá fi mọ̀ ṣọ̀kan. Without argument, a lè arrive sí bí tá à ń lọ. Argument máa ṣẹlẹ̀, a máa bára wa jà kó tó di pé a get justice ni, because tá a bá sọ pé gbogbo nǹkan tẹ̀lé bá ti ń sọ ló correct, kan tó ń sọ ní group ẹ̀, ẹ̀ fẹ́ ní fault ẹ̀, fẹ́ ní pick fault ẹ̀. Ẹ jẹ́ ká sọ pé tá a bá sọ pé nǹkan tó ṣe ò dáa, tá a bá ti sọ̀rọ̀ nípa, ká kúrò lórí ẹ̀, ká má máa tẹnu mọ́ ọ̀rọ̀ every time, ká má máa ṣe show lórí ẹnìkan particularly every time, every day. Nǹkan tó ń fa kìnìún yẹn, tá a bá ti sọ ọ̀rọ̀ yẹn, kí gbogbo ká kúrò lórí ẹ̀. Thank you.
Ẹ jọ̀ọ́ sir, Mr. Mog, ṣé mo lè béèrè question lọ́wọ́ yín, sir?
Yes, ẹ béèrè question.
Thank you for your submission. And now mo fẹ́ béèrè question lórí bàbá Mohbad. How many years now? Since 1980, is it like 45 years now? I've lost my dad, and I'm still feeling, thinking about him. Talk less of someone that lost a child that tí kò tí mọ result ibi tó ń lọ. Ṣé rí tí bàbá Mohbad bá ń sọ̀rọ̀, Ọpọlọ bàbá Mohbad ò dàbí ọpọlọ mi. Bí bàbá Mohbad ṣe ń ronú at this moment, at this second time, ó yàtọ̀ sí bí gbogbo wa ṣe ń ronú, because bàbá Mohbad lè máa rìn lórí títì kí èèyàn máa pè é kó má mọ̀ pọ́n pè òun. So anything bàbá Mohbad ò bá ṣì sọ, kó ṣì dáadáa sọ, kó ṣì wrong sọ, I will not bash him. I will respect him because he is the father of Mohbad that kpai inside the house. No matter what. Kò sí bẹ́ẹ̀ nígbà tọmọ yẹn kú. So abiamọ ni most of us, like what you said, 18 years old, we are over 18 years old. And if we cannot apply wisdom To look at whatever Baba Mohbad did wrong or did right or his social life. His social life is not about justice for Mohbad. Some people are discussing about social life. That is not about justice for Mohbad. Nǹkan tó pọ̀ ọmọ ẹ̀ ló ń wá. Bàbá yẹn dé ṣèdè kan, ó ní tó bá fóun justice, kò ń ṣe bí nìkan ló lè pa òun sínú ilé. Ṣé rò wípé ohun bàbá Mohbad láti máa lọ kiri láti máa rojọ́ ni? Ẹni tí ọmọ ẹ̀ sọnù àtẹni tọmọ ẹ̀ kú, ṣe rò pé brain ẹ̀ ti dàbí tèmi àti yín? That is the question tí mo ní kí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, sir. So bóyá ẹ lè bá mi answer ẹ̀, bóyá ẹ dẹ̀ lè answer or anyone can answer it.
Okay, thank you so much. Yeah, I will continue to say that òótọ́ ni nǹkan tẹ́ sọ wípé ẹ mọ̀ pé ẹni tí nǹkan bá ṣẹlẹ̀ sí, ẹni tí iná ń jó òun ló máa mọ̀ pé iná ń jó òun. Ẹni tí ò bá wọ bàtà yẹn kò lè mọ̀ pé nǹkan bá ṣẹlẹ̀ sí òun, kò lè mọ̀. Ó easy láti fẹnu sọ. I understand you very well. Èmi dẹ̀ mọ̀ bí bàbá Mohbad bó ṣe ń fi, but ṣe rí àwa tá wà níta tá à ń comment, àwọn tá à ń sọ̀rọ̀, àwa la bà gbogbo case jẹ́. Gbogbo àwa ló ń finá sí, àwa ni à ń twist nǹkan tí bàbá ń sọ. But nǹkan tèmi ń try láti sọ ni pé kì í ṣe gbogbo nǹkan tí bàbá yẹn bá sọ tí mò ń try láti sọ pé ṣé wọn pé àwọn ẹlòmíì ní ìsìn wọn ní bàbá direct ọ̀rọ̀ sẹ́ni, bàbá ṣe lè sẹ́ni ẹ ó ní nǹkan tèmi ń try láti sọ ni pé gbogbo nǹkan tí bàbá yẹn bá sọ kọ́ ni ká máa sọ yìí pé all right, because òótọ́ wọ́n lè sọ nǹkan síta, but other people will pick it and then bàbá lè má mean ẹ̀, bàbá lè mean ẹ̀, but àwa fúnra wa ní ká mọ̀ bá ṣe máa put meaning sí gbogbo nǹkan tó máa ń sọ, because gbogbo nǹkan tó ń sọ yẹn kọ́ ló correct to me. So àwa fúnra wa ní ká lọ kọ́ṣọ́ ara wa. Bàbá yẹn kọ́ ló wá attack wa, but àwa fúnra wa là ń attack ara wa based on nǹkan tí bàbá yẹn sọ. Thank you.
Good afternoon, Mr. Moje. Mr. Moje, good afternoon. And inú mi dùn wípé Yorùbá ní ẹ̀dẹ̀ sọ Yorùbá dáadáa. Àwọn Yorùbá máa ń sọ wípé pẹ̀lẹ́ lákọ, ó ní abo fún ẹni tá a fẹ́ correct. You may be right and you can be right that by saying that Baba do not say some word as expected, like bó ṣe yẹ kí wọ́n sọ, right? But okay, for instance now nísìn, irú interview kan tí wọ́n ṣe tí bàbá ní ìyàwó ọmọ lọ dóko ní yàrá kejì. Some people find it offensive and vulgar. Ẹni tó fẹ́ correct wọn níbi ibẹ̀ yẹn, he could have said that, oh, Baba would have said that, oh, ó lọ sí yàrá kejì, ó lọ ṣàṣemáṣe, ó wà understandable. But ẹni tó fẹ́ correct wọn tó ní ẹ máa gbọ́rọ̀ lẹ́nu olùṣọ́ ló dẹ̀ pé rẹ̀, ṣé ó yin ẹni yẹn ni? Ẹni tó jẹ́ president ìlú gan tó bá ka speech, you will see people dissecting the speech of that person. Tẹ́lẹ̀ yí ọ̀bẹ títí ẹ pé ẹ gbọ́ nǹkan tó sọ. Ànábì Ọlọ́run gan, the prophet of Almighty God, àwọn èèyàn ń ṣì gbọ́ tó jẹ́ pé Ọlọ́run fúnra rẹ̀ ó sọ súrà kalẹ̀ fún láti lè fi tún ànábì Ọlọ́run ṣe. Who are we? This same Joken platform tí wọ́n ń sọ yìí, do you know how many vulgar words tí wọ́n ń sọ nípa bàbá yìí? Even to this Naimoli tó wà lókè ń bíbá, do you know what Joken platform said about Baba Mohbad over Naimoli matter? Náà àgbàlagbàlagbà tó wà níbẹ̀, ṣó yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ máa jáde lẹ́nu àgbàlagbà? Jobadi ó dẹkùn bólẹ̀ fún Naimoli, àwọn àgbàlagbà tá à ń wò kó ṣe nìyẹn. What do you have to say to that, Mr. Emoji?
Okay, now ṣe rí motive oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, a dẹ̀ lè máa fi ìgbóná ara àbí nǹkan tó bá ń bá oníkálukú nínú ilé ká máa gbé wá sórí justice for Mohbad. Ẹlòmíì tara ń kan tẹ́lẹ̀, gbogbo wa ò ní the same wa. And again, àmọ́ nǹkan tó oníkálukú ń pass through tó wá máa kó gbogbo, tó wá máa boil gbogbo angers lórí justice for Mohbad. My own is, ṣe rí gbogbo wa láti dàgbà. Some of us dẹ̀ ti ní grandchildren, while some wọ́n ti láwọn ọmọ tó ti dàgbà, tó ti grow dáadáa again. So and then brought up oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Akọ majority of us kọ bí akọ bára wa l'abroad one way or the other. So now ó yẹ kí gbogbo wa ká fi ọgbọ́n máa ṣe nǹkan. Èmi ò support kí n máa gbóyàn tó nínú ilé tèmi o, wọn ń ṣépè, wọn dẹ̀ ń jà. Bó ṣe kọ́ wa láti bẹ̀rẹ̀ nìyẹn. Bó ṣe ń ṣépè nísìnyí, tí n bá sọ fún yín nísìnyí bí tí mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀, ẹ máa máa rẹ́rìn-ín.
Mo wá hide phone mi because I don't want people to be hearing pé wọ́n ṣépè or bí wọ́n jà, wọ́n máa sọ̀rọ̀. Why am I listening to that? So now, nǹkan tí mi sọ, tí mo fẹ́ sọ ni pé ṣe rí àwọn tó bá ń bú bàbá or tí analysis bá ti ń kọjá pé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, I don't like it too. Ṣe rí ká sọ pé ṣe rí àwọn kan wà lórí platform mi, ní dárúkọ wọn, tó jẹ́ host, tó sì ń tẹnu mọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àwọn kan tó ti ṣẹlẹ̀ in the past, so wọ́n sì ń bára wọn jà. Mo máa ń gbọ́ nǹkan tí mo gbọ́ lẹ́nu, màá tún máa gbọ́ lọ́la. Why people are repeating that? So ṣe torí justice for Mohbad ni àbí wọ́n ń bára wọn jà? And most of these people, ṣe rí abára wa lórí online, lórí black app, whatever, láti máa kò sẹ́ni body, most of us àríra wa rí. Kí ló wá fà á tá wá ní as in tá à ń bára wa jà? Because mi ì mọ nǹkan tó pa oníkálukú papọ̀ tó jẹ́ pé lórí justice for Mohbad ẹlòmíì fẹ́ para ẹ̀. Èmi mo wá wò pé ṣé wọ́n fẹ́ ṣí ẹ̀ owó ni àbí there is a plan ni pé tí wọ́n máa ti gba justice for Mohbad, they want to wọ́n fẹ́ divide the property Mohbad fún everybody ni? Because bàbá fúnra rẹ̀ àrírí, à ń bá wọn, majority wa ń bá wọn sọ̀rọ̀ ni, à ń bọ́ níta ló sọ̀rọ̀ lórí online. Kí ló wá fà á tí gbogbo wa bá ṣe ń bá ọ̀rọ̀ ajá, tá máa gbọ́ ọmọ wa ṣe pé tá máa gbé picture, tá a dẹ̀ ń tẹnu mọ́rọ̀, tá a dẹ̀ fẹ́ kúrò lórí ẹ̀? So himself, every time ló máa wá surprise about that. The reason tó jẹ́ pé a fi ń jẹra wa lẹ́sẹ̀, tá a fi face nǹkan tá à ń face, wípé justice for Mohbad là ń wá, kí gbogbo wa ká fìmọ̀ ṣọ̀kan. So tẹ́ni bá sọ̀rọ̀ sí mi lẹ́nu, èmi náà ni pé kí n sọ̀rọ̀ sí padà. Mo á wò pé at times our people are jobless, pé ṣé wọn ò níṣẹ́? Ẹlòmíì máa wà lórí platform from morning till night. Mo máa wò pé ṣé TikTok kì í ṣe owó tó ń san náà lọ́ fi ń san bill ni? I don't even understand that some people have time 24/7, always on TikTok cursing. So to me, èmi ò support o wípé kọ́ máa bú bàbá ọkọ, kọ́ máa bú kóníkálùkù, máa búra wọn. I don't support that. Èmi ò fi yẹn sí kíní ti tèmi. Anybody tó bá ń ṣe yẹn, I won't support the person, but ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wà. If there is something that we can pick, something that we can gain, something that we can move forward, that's what I'm after. That, and I beg everybody tó máa ń tẹnu mọ́rọ̀, tó máa ń búra wọn, they should stop it. Àgbà ní gbogbo wa ń dà àkéré sí gbogbo àdẹ̀ ti lọ́mọ. And if this thing happen to our children, láàrin ọkọ àti ìyàwó wọn, báwo la ṣe fẹ́ máa settle ìjà wọn? Báwo la ṣe fẹ́ fi ọ̀rọ̀ lọ̀ wá? Even sef in the company, some of us are the head of department in company, so that ṣé àwọn juniors tó wà ní under wa, àwọn people tó wà ní under wa, we cannot even settle any dispute among them. They cannot call us on a general meeting, on a board meeting, ká wá fún submission. So all these things, a máa mọ bá ṣe máa sọ̀rọ̀. Kò dídán pé ká sọ̀rọ̀ tán. Wọ́n ní inú ọ̀rọ̀ tó ń gbénú pọ̀ fún àgbà, so kò ní ká ń sọ̀rọ̀ tán lẹ́nu. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Please and please, thank you.
I've been on this platform when you started at about 15, 20 people have been here. Nígbà tí ariwo ètò bẹ̀rẹ̀, you see the number increasing to this number, and that tells you what people want to listen to. And I can see some comments saying that my voice is shaking. Well, if you say my voice is shaking, I think I will sound like more with God because it's paining. And it fẹ́ correct. And some of these people don't now fẹ́ correct yín yìí. You don't know they have a larger audience on their platform. Ẹni tó ń jí láàrin òru tó ti mu ògógóró oríṣiríṣi, ògógóró méjì, and also ó ti mu ògógóró oríṣiríṣi méjì, á máa sọ̀rọ̀ sí bàbá yìí, á máa bú bàbá yìí, tó ń correct ẹ̀ náà ni. And yet tílẹ̀ bá mọ́, tó bá ń sọ̀rọ̀, àwọn tí wọ́n rí gbà tó ti mu ògógóró ẹ̀ lóru yẹn, wọn ò ní mọ̀ nǹkan tó ti dánwò ní òru. Èèyàn gidi lẹ máa pe ẹni ẹ̀ gbà tó bá ń sọ̀rọ̀. Gẹ́gẹ́ bá yẹ sọ pẹ̀lẹ́, ó lákọ ó lábo. I just cited an example earlier. Ẹni tẹ́ fẹ́ correct, ah, bàbá tó bá dẹ̀ pé báyìí ni bàbá ṣe sọ, it would have been better o. But ah, ẹ máa gbọ́rọ̀ sí lẹ́nu ẹni tó pè é ní wòlíì Ọlọ́run kó lọ bọ́ṣọ náà kalẹ̀. He heard, for you to know that he heard them, and he cited that example on his interview yesterday that ẹlòmíà ní ẹ̀ ṣé òjíṣẹ́ Ọlọ́run lélẹ̀, ó jẹ́ lọ bọ́ṣọ náà kalẹ̀. These are what people say about him. What does it tell on this man's psyche? Tó bá ń gbọ́ every now and then, tó ń gbọ́, what does it tell on his psyche?
Ẹ káàsán. Ẹ káàsán o.
Ṣé ẹ ń gbọ́ mi?
Ẹ káàsán, ẹ lè máa sọ̀rọ̀ náà, ń gbọ́ yín.
Ok. Ṣe rí kinní kan máa ń pa mí lẹ́rìn each time I listen to some people talking on platform. Are people looking for justice or they are just in this to immortalize a particular person? I'm not getting it right anymore. It is now becoming something like this person, are they contesting for president? That this is the person I'm supporting to become the president of the nation, and this person I'm against him. I think we are all here to know what happened to Mohbad. I think we are all here to force these people, most especially the wife, to tell us what happened because they are the one with this guy. Why taking it as if you are not with Baba Mohbad or not speaking well about him, not praising him, then the justice won't be granted? Why are we Nigerians like this? Why are Nigerians like this? Most especially the elder ones. Mi ò fẹ́ kọ́kọ́ wá sọ̀rọ̀ mi because I've seen some of our sisters that have been working like a jackal because of this thing. Someone like maybe she left already, Naimoli. I don't really know how to pronounce her name. That lady has really worked. But when I see some elderly people, the way they talk, sometimes, these are the people that cause chaos in this process from beginning, since 2023. These are the people trying to claim superior than others. All these elderly people. They did it to an extent, they transferred it to the young ones, to all these young lads. What is the problem? As that man rightly said, did anybody promise anybody that when this thing is done, they are going to share the property to you people? Why are you people taking it as a family property? What is the big deal that when somebody is talking about something, you will now come to another place and form a caucus to go against that person? He mentioned Baba Mohbad. Is Baba Mohbad God? People talk about Jesus Christ. He has the power to kill that person instantly. That is Jesus. But he will spare the person. He didn't judge anybody. People talk about Christ. We have our Father Jesus. They never call that person and start shooting the person. What is the big deal? If people have to talk to Baba Mohbad the way they feel like, let them talk. If people have to talk to Wunmi the way they feel, let them talk. Like me, nobody can take that from me. I always say that that girl know about her husband's spy. Nobody can take that from me. Either you like it or not. If you like, go and discuss it. The same way you will see people talking about Baba. What's the big deal that someone talk about Baba? If talking about Baba is what will gear him up to support whoever that is looking for real justice for you, for us to get real justice, let them talk about him. What is the big deal? Ojú kárí mi, eye service, ó ti finish gbogbo àwọn ọmọ Nàìjíríà. Kọ́ lè mọ̀ pé mi ni mò ń support ẹ̀, kọ́ lè mọ̀ pé mi ni mò ń ṣe lé. Even when you see somebody tó jẹ́ pé òun ló ń wá real justice, that that person is the real person looking for that real justice, because that person is not with Baba, you will go against that person. So tell me, how are you now looking for justice? When you see somebody that is really on that path, that is really looking for justice, that Mohbad, that is, I don't care about any other person, it's only Mohbad. Because that person is not with Baba again, maybe they're stopping the person in treating that he need, that affect Baba the way Baba talked previously. You people will come together and bash that person. When you bash that person, that person will now stop. And you people will continue to that way that does not lead to justice. You people like this in that country.
Most especially all these people, and then they blah, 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 blah. Some people just want to form caucus against another person just for nothing, just because I don't like her, just because she's now proving like she know it all. Instead of you people to just put it together, and if you ask me today, I will tell you, I will pick one, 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 one from each platform and put them with Yomi and tell me in a month this justice will be found. You people will not do that. All the brilliant people there, you people will bring them together to form your rubbish caucus. Instead of you to put them together and say nothing like we are fighting anybody. What we are looking for is justice. We have pick someone like Naomi and that Noimot. Yeah, Noimot, go to Yomi. Who is there again? Who is that brilliant guy again? There's one guy that his name is kind of difficult to pronounce. Maybe he lives in Abuja, that young boy. Yeah, go to Yomi. And this, yeah, you people go to Yomi, go and work with him. Instead of you people to do that, you will not do that. Say, ah, Yomi, ó ti pe bàbá, Lighton, ó ti pe bàbá. What is the problem with you? What is the problem? Sometimes màá wò pé ṣé property bàbá yín ní òkú Mohbad ni? Ṣé ẹ fẹ́ pín ni? This particular lady, mi ò kò fẹ́ mention orúkọ kó má tún bọ́ sí wàhálà. Ó wà lára àwọn tó ti cause problem ní as early as January 2024. Kò cause ẹ̀ ní 2023 ní end of that year nígbà tí ọmọ yẹn tó ṣẹ̀ṣẹ̀ kú. Early 2024 ló ti bẹ̀rẹ̀ sí cause problem. Ó ṣe máa máa lọ, òun rí èèyàn kan tó sọ̀rọ̀ bàbá Mohbad, òun rí èèyàn, is bàbá Mohbad a god? Last born ìyá mi is 45 years old. Tí bàbá Mohbad bá máa jù mí lọ, ẹ̀gbọ́n ni mo lè pè. What is the big deal? Ta ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀? Ẹ kókò tí ó bá jẹ́ pé bàbá Mohbad ní láti sọ̀rọ̀ sí kára ilé yá gágá kó lè sọ pé ọ̀rọ̀ tó ń sọ sóhun yìí ti pọ̀ jù, òun ẹni tó ń wá justice kọ́kú wá justice yẹn ní bá máa kú kókú, ẹ jẹ́ kó sọ̀rọ̀ sí. Unless tó bá yẹ pé kì í ṣe justice ní gbogbo yín wá wá, bóyá nǹkan mi lẹ̀ wá wá. If it is Mohbad that you people are gathering here for, then forget who they sọ̀rọ̀ sí that is alive. Face the way to find that justice for that guy that died. And stop hiding under the forming caucus. That is how some people just go and form English group. They'll start making English blah, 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 blah. So whoever that is not in that caucus, even if the person is going to the right direction, you people will go against that person. And you are telling me you are looking for justice. So if Baba come, because Baba is the one that lost the child, so if today he now come to your family house and he use axe to cut your mother's head, you still tell Baba Mohbad that it's because he lost his child. Come on, let's look for justice and stop all this àbòsí.
Thank you very much. We really appreciate. God bless you. Thank you.
Please, where is my? He has dropped. Hey God, my man, the man that just finished speaking, my boo.
Yes, he has. Mr. Loka.
Come here.
Mr. Loka, ẹ káàsán.
Out of the light. Thank you for recognizing me. Thank you, my boo. God bless you, boo boo. Thank you, my Zadibu.
Where you are located. On January, I went around preaching peace that you guys should come together like you used to do before all these shenanigans. But some people started attacking me. Oh no, we're going to still fight. If you come for Baba Mohbad, we come for you. I said, okay. We are all on TikTok. How much impact are we going to give? We are just giving awareness. We are not on ground. If you really want to fight for justice, pack your baggages and go to Lagos and start dealing with the authorities there. All what we are doing online is just awareness. There's a lot of young people that are using it, using the internet or TikTok platform very well. Like Nimoli. I've never seen her curse anybody. I've never seen her say anybody. She's always in a very good Position. Always just analyzing and all that kind of stuff. But I see grown-ups, grandmothers and great-grandmothers employing people to come and start swearing. At any little point, they say, "Oh, you are cursing this man, you are doing this, you are doing that." They start cursing you. But why? Why? People curse people. Look at the president of America. Do you know how? Get on American media and see how people are just raining curses on him. They don't even respond. If you want them to respond, go to Washington, D.C., jump over the fence, and go straight towards the Capitol building or the whatever White House. Then you will get your punishment. But on this platform, oh, if you come for Baba, I come for you. If you do this, I come. Is Baba the one going to give us justice? Huh? Has Baba given us any evidence? I respect Baba. We respect him for all the good stuff he did for his son when he was alive. He brought him up. He taught him how to sing. But what's all these grown-up people talking? If you come for Baba, come for you. Let people curse Baba. Leave them alone. Try to get, fund people to go and look for evidences. That's what you should be doing. Raise money, give it to people to go and look for concrete evidence that we can use to nail that lady. You don't do that. You start causing all this problem on every platform. Oh, so so and so is cursing Baba. This person cursing Baba. Come on, let's stop all that. Like the last man just, the man that just finished talking, Mr. Life of, is it Light of Light? He's the one that prompted me to come up. I would have just stayed quiet because I don't want anybody to start cursing me. But he gave me the strength to come up and say something against all this. You are coming for Baba, you are doing this, Baba. Which was kind of Baba? We all have our own Baba at home. Keep your Baba at home and let Baba be. And stop all this Baba, Baba, Baba. If they curse Baba, fine. You can curse Baba all along. That's your own business. That has nothing to do with justice. Get people that can go out there and bring evidences. There's a lot of work to be done. You can raise money, send people to go track down one or two of those guys living in that house and try to extort information from them. You don't do that. You come online and be telling us that if you come for Baba, I come for you. Is that how we're going to get justice? Let me stop right here because I don't want to keep talking and talking.
Mr. Local, good morning.
Baba ọkọ mi, ẹ ṣé. Thank you for recognizing me. Sorry, lady.
Ẹ má bú mi o, ẹ má bú mi o.
Bàbá ọkọ mi, ẹ ṣé o, ẹ bàbá ọkọ mi, ìkúnlẹ̀ ni mo wà. Thank you, my
Ẹ má bú mi o.
Wọ́n ní fún yẹn má wọrí.
Ṣé wọ́n bú yín sí ni? Ẹ̀yin ò fẹ́ kán bú yín, ẹ̀yin ò fẹ́ kán kọ̀ sí. Ẹ̀rù ń bà yín, ẹ fẹ́ kán pọ̀ sí. Kí ló dé tẹ̀yin ṣe wá sáré sọ pé kán má bú yín? Anyway,
Ẹ má bú mi. Tá bá fẹ́ ṣẹ̀fẹ̀, jẹ́ ká ṣẹ̀fẹ̀. Èmi ò kì í bú, èmi ò fẹ́ ìbú, ẹ̀fẹ̀ lèmi máa fẹ́, jẹ́ ká sọ.
So ṣé mo wá bú yín sí ni? What is wrong with you? Relax, man.
Direct, I'm not directing my speech to anybody. Mo generally lèmi máa ń sọ̀rọ̀.
Oh, Azo, okay. All right. Ẹ má worry. Ẹ bá ti wọ ẹ̀gbọ́n wọn ní bú yín. Anyway, I came with this profile because my phone died on the other one. I didn't want to see it to seem as if I just left the platform. So this is Detola Aduke. This is my second page. And also, Namoli. Namoli and K Fashion.
Ma'am.
Please, are both of you there?
Yes, ma'am. Yes, ma'am.
We are here.
Oh my God, nǹkan tí mo fẹ́ ṣe mi ò rí ṣe ṣá. Mo kàn fẹ́ fi nǹkan kan hàn yín ní bọ̀ kó because my what you call it. I don't have enough people on this. I can't open my camera. I wanted to show you something, but that's fine. Mo kàn fẹ́ sáré flash nǹkan kan kẹ́ lè rí mi.
Yeah, that's true. You don't have enough followers.
Yeah. But that being said, apologies for my outburst earlier. It was well justified as far as I'm concerned, and because I don't like it when I talk And people turn things around and say, this is what I've said, this is what I've not said. You understand? It has gone in that way, but nǹkan tá a bá rí ni ká máa sọ, and we should maintain that. I didn't say they were, I said they talked about Baba. There's difference between talking and abusing. It's two different things. But it is what it is. I guess oníkálukú new way of understanding their own thing, and people want to understand it the way they want to understand it. So, KHY, thank you for having me on your platform.
Thank you very much, ma. Thank you, ma.
Thank you for clarifying once again. Thank you.
Yeah. And Naomi,
Ma'am.
Gbogbo wa náà.
My own advice.
Kí ló wí?
I said my own advice. Yeah. I'm here.
Ó náà mo ṣe fẹ́ sọ pé gbogbo wa náà ló bá wí, ó bèbí náà wí, no? It's just that, Sherry, it's not about preaching or anything, but na blood and water dey run for people vein, for body o. Some things are easier said than done. Yes. Only when we should practice what we preach. So when somebody comes for you, and you keep quiet and you let it go, and then you don't talk when they are cursing on your children and your own self, then it's another thing. So it is what it is. Again, like I said, I'm not sorry for what I did, but I apologize that it was on your platform, KDH Fashion.
Yes, ma. Thank you, ma.
I do my things on my own platform, so it is what it is. Thank you, everybody.
Thank you very much, ma. Thank you, ma.
Yes,
Thank you, ma.
Yeah.
You're welcome. Yes, ma.
But me, I want to say something, though. Men are no vex. Oh. Some of these people that are cursing, their faces are strange and their names are strange. Are we sure they are not? See, anti-justice are mixed with us. And that's one thing we have to be careful. Even some of the people we believe in that are standing for justice, we don't know what they are doing behind. You know yourself on this justice for Mohbad. Because the curses are unnecessary. At first, they say, oh, it's Karimo that is this, allegedly that. And now, where is she in the box? I think it's about time these people that are cursing, and I will say, Lady Comfy should. I will call her because it's on a platform I was cursed. So it's not that I want to just respond to people. No, I've been quiet. A lot of people don't know how long these people have been dragging me in comment section, and they've gone on platforms dragging me. They even stage show for me. You understand? But I never opened my platform to cuss at anybody. So please, let's be sensitive and be observant of the people that come up and be cursing at people. One code again that they notice is this: they know how to play by the card. If you want to go on Wumi's part now, this lady's side, the one's platform, you will need to change. You will need to change your character. You need to go to their platform and speak in the language that they like. And these people know the language people love so much. Don't go for Baba Mohbad. Do not go for Baba Mohbad. So the moment they say, "Ta ló lọ fún Baba?" Èpè. This is when the person has not even gone for Baba Mohbad. It's their plan to disrupt. When they disrupt the whole thing, you're fighting this, you're fighting that, you're fighting that one. You lose focus. You're all scattered everywhere. And I feel something. I keep saying something ever since there was a time I was on one of these old platforms who was always dragging and cursing and causing problems up and down. While I was there, some persons, they blocked me. And I'm like, I don't know why you blocked me. I don't really know you. Really and truly, for you to block me, it means you don't want to see me for that moment, or you don't want to see me again or hear about me. So it's fine, because that's my own reason. So now I found person on the platform. I'm like, oh, well, and when they were now talking, you saw me on the platform and I asked a question. Like twice I've experienced that. I said, did you see me speak? Or did you hear me speak? What did I say? They said, no, you were on that platform. I feel people can be on the platform. It could be for a good cause. But let us be sensitive to what the person says. I can go to a live stream now. Maybe what they are saying, I don't like the narrative they are pushing out there. And that's why I'm going there to speak on what I know. And I will show pictures. These are the things I've seen. This is what I want to clear. And I clarify it. But going for the person because you see the person up here, just now that maybe now that I'm speaking now, the next minute, some person will say, oh, because Naimoli says she's talking to Pierce or Pierce is chatting her, blah, blah, blah. She, Lady Detola, the next minute they'll say, oh, you answer justice. How does that justify that? It's about time we should act our age. If there is no knowledge, I keep saying it, people can go to the Bible, ask God, ask Allah, ask Orunmila, ask anything for wisdom. People can go on any platform and do what you, but be decent. Those I've seen that have cost me, I blocked them. No, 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 I blocked, since when I blocked them. And I keep saying it. If you cost me, I see you anyway, I will block you. It's simple. It means there's a reason why you're speaking ill about me. You cannot come to my DM and explain why you're angry at me. So please, let's filter people that are giving us wrong narrative. I'm still saying some of these people are the anti-justice. And can people slow down? The ladies, please slow down. If a man stops giving you money, you need to relax. Stop making it about you. If the man stops it, don't come out and turn him into anti-justice. Recently, people have been debunking some stuff. I never said it this way. I didn't mean it this way. I didn't say it this way. But the name, the image is being destroyed. Speak with facts and figures, with evidence. And that's why when I don't have evidence, I speak allegedly. Ma'am.
Did you read the comment section? Your, what is it called? This guy.
No, I'm not reading comment section.
Let me tell you what he wrote. Oluwadapo Pierce. I will talk about people that are tagging me. Did you read what he wrote? Detola Aduke no get mind.
Yeah, I'm just reading the comments now.
Àgbàlagbà like that. This is somebody I've never spoken to in my life before. So if I come for him now, it will be another thing. Not on this platform.
Tagging me.
Don't worry.
You said you dragged him without evidence. Detola Aduke no get mind of her own. Àgbàlagbà like that, dragging me without evidence. Pierce, I think you should know how to write something. Please, I'm not defending you. You know, I've always said it, right? I'm not defending you, but I'm speaking on the conversation I and you had. And that's why I'm saying people should come with evidence. You understand? People should come with evidence. You understand? Based on what I heard, what you and I chatted, it has nothing to do with go against justice. So, but one thing I realize is that justice for Mohbad people, the moment they trust you, and the first person to report is the person who is speaking the truth. But why not question that person? Some people's characters are questionable. When I've been listening lately about this issue, right? Most of these people have no evidence. That's why they will say, evidence for what? Kò ní yẹ, they cursed me o, èpè, that same sexy me, cursed me on Comfy's platform. Comfy did not mute her, Comfy did not say, stop it. She allowed the curse. But then I didn't react too much because one thing I always said it, if you want negativity, Comfy, that is a content. I've always said it. So if it comes from me, but come with evidence, come with facts. You can now, and most of the things I've been hearing is just more or less like ladies that fell in love with some persons that gave them money. And all of a sudden, maybe person stopped giving them money. They chose to turn the person to answer justice. I've been saying this allegedly, right? Come out with evidence to prove it wrong. They can't. They got nothing. And this is where the division is starting from. That toxicity. If you cannot wipe it and shut people up, we're going to keep having that issue. Some people will not be able to go to some platforms. If we want to iron something, let's clear it. Let's throw the puke off. You now, why are you doing this? What's the point? Can you withdraw your shield? Because you're the reason why this is happening. If you say this is the reason, can you withdraw it? You can't withdraw it, but you want to go by the narrative, which you have no evidence about. So, and on my own part, when I said something about suing, I said, look at what they did to me. They cursed at me. If tomorrow this guy says he wants to sue, or me, I say I want to sue, they will say Naimoli is suing. Justice suing justice. But is it okay? Because I haven't. I have videos like this, fat, but I've blocked everyone. Some people still send me videos about current insults because I'm still not responding. So when I feel that some person is attacking me, I have a right to feel that way because I've seen their chats, their comments, which I have evidence against.
But I'm not suing anybody, and that's why I'm still saying it. I'm giving them. You see, there's a thin line between love and hate. I am soft though, I'm nice though, but when I turn like this, I don't hear sorry. When you say sorry, that sorry go provoke me. I go want to do worse. I'm like a soldier, like I'm military trained. So please, we should be careful of those we dine with. Some of these people cursing, I feel they are the anti-justice. Are they sent to come and curse and provoke us out of justice for Mohbad from analyzing, from talking about it? Were they sent? Because I want justice seeker is one, but they are not. Just cloning. So we need to be sensitive. Allegedly, some of them have been said to be from anti-justice camp, but they are using mouth to deny. But their actions are showing like they are anti-justice. Undertone. Now, if you go look at it, even Baba's petition, BJ's petition, Comfy's petition, based on talk without evidence. They might have evidence, I don't know. But I haven't seen one. So where is this originating from? From some obsessed women. They should go heal. Let's move forward. I am moving forward. I said it on Sunday. I'm moving forward. But they cannot do without calling me. For what now? If you are in love, go to the DM and go and beg the guy and say you're sorry. Or create an account, go beg the guy, you're sorry. I'm not seeking him. I'm not fighting for him. So ẹ lọ bá, ẹ má gbéjà, ẹ má gbé wèrè gọ́tà yín wá bá mi. So please, if you are going to open your mouth and say somebody is anti-justice, somebody is PS dog, somebody is PS whatever, PA and co of PS, return the money back. In full. God said, me will they restitute. Restitute back if it's sure for you. But anyway, that's my own. Let's be sensitive. Some of these people cursing, I sense them that they are anti-justice. They are really coming hard for people that they shouldn't come for. And they have been one narrating wrong narratives. If I'm like other people now, I would have opened platform and cursed, but I didn't do that. I'm controlling myself. Even on my life that day, I was like, please, I'm not going to recruit. No. We all handle things differently. We are emotionally different and we perceive things differently. Two platforms open show on my head for what? Lórí kí la gbé kí la jù. But then I didn't curse at them. I was only laughing. And I'm like, okay, every of you people's curses go back to you. And they stopped. So please, let's be sensitive to people's images. We cannot continue to destroy people's image. Why you want to keep your own that is not even worth it? Ẹ má bínú, ẹ má bínú, but then it seems like that.
Especially under a fake profile.
Do you get? Even the one that was cursing, cursing. When I went to see the press itself, she not even, you know, walk out. Just blocked. You are following me. You are cursing at me and you are still following me. Why are you following me when you don't like me? So please, let's just let it slide. Please, I want to dash you people a song, Sha. You know me, anytime there's anything, like, I will just, so please, this from me to everyone, as usual.
No matter the phrase, got to be bold like you.
Please, from me to everyone. No, no, I don't talk my own.
Whoever you want to be.
Anyone can believe anything they want to believe. I'm not patronizing anyone. That's it. So I want to dedicate this to everyone with a clean mind. From me to you, Lady KYD Fashion.
Yes.
Please, let's continue to enjoy our life, our live stream the way.
Hey, Molly, before you play your gems, everybody on this
Don't record you, yepa.
Eh?
You said what?
I said before you play your music, everybody on this platform has spoken. This person on the left hand, on my side here, has not said anything.
Ah,
okay. Wicked.
Mummy, ọmọ mi second base, ẹ ṣépè fún mi ní kíní winter, ẹ ṣe mọ̀ pé kíní kò dáa, ẹ káyọ̀ pé summer ní í sí ó sì wà òkè ní winter.
Onímọ̀ ń ṣépè fún ẹgbàá wo?
Ẹ ṣépè fún mi.
Kí ni ìwọ kọ?
Kò dáa o, kò dáa.
Kí ló kọ? What did you write?
Èmi náà níyà o, èmi náà ní grandma o.
What did you Oh, come on.
Make una carry quarrel go that side. Even though they use Wunmi family use juju take do una, una no go pray for una
Tí n bá ní kí n go di
Ìgbà tí Ó ti burú ju ti Sọ́ọ̀lù lọ.
sef.
Títí ju abọ́kù sọ̀wọ̀ lọ. I'm telling you, ẹ ti ẹ̀ ní life mọ́. Ẹ̀sìn ẹ̀ kàn bẹ́sìn káàkiri, ẹ̀ ń borí burúkú káàkiri, ẹ̀ jẹ́ Mohbad.
Ẹ̀jẹ̀ Mohbad tẹ́ ń ṣiṣẹ́ ìgbésẹ̀ wá ń tì yín káàkiri, ẹ wá ń ṣẹ̀sín, ẹ wá ń ṣẹ̀sín, ẹ ń ṣẹ̀sín kiri. Ah, ọmọ wọn ní pé ẹ̀yìn àgbàre ó sàn jojú àgbàre ni ó yẹ kẹ́ ẹ ti ṣígbáwò ká lọ́ọ́ bá ní.
Okay, Sam.
Hello, can you hear me? I'm not using my normal headset. Can you hear me? Is it better now?
We can hear you.
Is it better?
Yeah, we can hear you.
Oh yeah, just a quick question. I've had this cliche that you guys use that you don't want to scatter justice.
Àti ti kú ẹ lè rí mọ́. Yẹ́ẹ̀, wọ́n ti pàdé yàrá náà wọ́n jẹ́. Wọ́n ti fi ṣe Christmas o, àwọn eléré ibú, àwọn ìyá àjàràbùkà, àwọn ìyá òfò, àwọn ìyá òṣì. Go with the devil àti light up ẹ ní ṣe oríire. Mo sọ fún yín, ẹ bá when you call your petition, don't look for my name, add vengeance to the petition. Orí bu dànù, nonsense. You think Baba is your mate, abi? You think Baba is your stooge? Ẹ wí ọmọ wí. Ọmọ yín náà máa kú lẹ́sẹ̀ fún ọmọ yín yan lẹ́sẹ̀ fẹ́ ọmọ yín ọmọ Mohbad tó kú ẹbí yọ bàbá yìí.
Àbọ̀ bóyá ọ̀sẹ̀ fẹ́fẹ́ bàbá ni kò yé mi.
I don't understand. Ṣé pẹ̀lú kí ni tó ti dẹnu kọlẹ̀?
Sorry.
Kí ni tó ti máa dẹnu kọlẹ̀ tó ní mímí mọ́? Kí ni tó ní mímí mọ́ kẹ́? Báwo lè ṣe pé bàbá máa wọ́wọ́ kẹ́ bẹ́ẹ̀? It will be an abuse on the old man. Táwọn yẹn bá lọ pa àwọn fẹ́.
She has also been questioned at the coroner, sitting there for hours and giving her accounts of what happened.
Madam, shut up. Madam, shut up.
So we need to stop pushing this narrative that she has not.
Queen Abi, before you go further, can you please let the whole house know what account or what statement did Wunmi give to the Nigerian police or Lagos State Police?
Okay, please, let's quickly come. Come back.
Can you just throw light on that, please?
I am not Wunmi. What I know is if we need the information, we can find her CTC, right?
You're not Wunmi, Olori Ibu.
We can find both the Corona CTC and the what you call it, the accounts that she gave to the police.
You're not Wunmi. People will not be defending blindly. You're not Wunmi, Jesus.
She has given. That cannot, you can Google it. She has given her statements.
You are not Wunmi.
She has given her own accounts.
Me, I have not read it.
You have not read it.
You are not Wunmi, but you not allow Wunmi to answer.
You mentioned that who are the public? Tell me and you, who is representing, who do we empower to represent us in this?
The police.
We said it's the police. Can you tell me how many statements has Wunmi given to the public?
What? What? I don't get you. I don't hold on, Mr. Chairman. I know you are. I know you are smarter than what you're trying to prove here. First of all, there is someone representing the public. If you want an interview, go straight and tell me that you would love Wunmi to come and do interview with you or come to someone's platform. Stop running around the. Is that what you mean? Or you mean she has not?
What it simply means that Wunmi has given a statement to the public, to the who represent the public. So what it means is that Wunmi has given different statements to the public.
Different? What different statement? Give me one.
Thank you. One to the police. One Through our voice notes that is everywhere on social media.
Gabo.
She's also speaking to the public. In all of this, she has given many statements to the public. The question now is, which one is the truth in all of these statements to the public?
Okay, Mr. Chairman, don't worry now, I'm here. First of all, you said she's gave a different statement from what she. Have you read the statement? Okay, I know where you're going. What? Which one of the ones she made on? You mean the ones she made on media is different from the account she gave to the police? Is that where you're going?
Definitely. Definitely.
What exactly did she say in the media that you think is so bothering to you that you think is inconsistent? Which one? Tell me.
Number one. One, I can, let me just, like Baba let me just speak.
But I want to clear something. I want to clear something before you start.
In the public, he has said to the public.
No. Okay, he has said what?
To the public, industry gods. You have killed him. Take your trophy.
Okay.
The one in the CTC, what's the nurse? The nurse came and injected. Four, this one, I don't know if she was the one that said anything about infection. I'm not too sure. So then let me remove that one. I'm not too sure if she was the one that made that statement. So these are the three statements from one person to the public.
Ikú tó yẹ kí Mohbad kú, òun ni Liam kú yẹ.
That's number four. To the public. So which one do we take? Is it the police one that we are going to take or any of these four? I'm a member of the public. I'm entitled to take any of these four. Innit? So what I'm now saying is one person speaking different narratives to the members of the public.
Okay, Chairman. Okay. So what is wrong with her saying industry gods? You have killed him. Come and take your trophy. I just want to know what's wrong with her saying that.
That simply means that for one person to say four different things to the same body.
I'm coming now. I'm just saying, hold on. What is wrong? We knew the events. We know what her husband went through at the hands of this industry god. I'm not her. I don't know exactly. For me, I'm saying this from my own assumptions. As you can see, I'm clearing that. Looking at the events that her husband went through, we are acting like we are not human, even in our own daily lives. When people die, and we know people die, we know what killed them. Even we know what killed them. We say, "Àjẹ́ ilé kan ló pa, àbí tàmẹ̀dò kan ló pa." You get what I'm saying? But you have a point there. Oh, she has made some inconsistency. Let me not even drag it. Me, I know how to agree and disagree. Let's say what you said is correct. There's some inconsistencies in what she has said. Let me give you that. What actually makes her, if you think she needs to be queried, don't you think the police have heard all that? Don't you think they are doing their investigation? They have done their investigation to that point?
Wow. Queen Abi.
Police do not have.
I'm agreeing with you that there are some inconsistencies in her, because I don't want to go deep. I'm agreeing with you.
Tell you that if a member of
Because a lot of things you have said that I've done, hold on.
That can help us bring it forward. So police know that they can be handicapped as well. They may make mistakes as well. So they always rely on member of the public that if you have, please come forward, come and bring it. So that's to tell you that police too, they are not claiming that whatever you have told us is the truth. They are not saying that. They are not saying that.
So what are they? What makes her the one who killed Mohbad here? That's what I'm trying to get. What makes her guilty of anything?
I have never said she was
Inconsistency in your speech. Yes, it could be linked to, oh, maybe you're trying to hide something and all that.
Exactly, because
Hold on. Let me finish now. I'm saying, I'm agreeing with you, though I don't believe what you're saying, but I'm trying to agree. I agree to disagree here. This is a discussion, intellectual discussion. I'm agreeing with everything you have said that let's take it that she has made some inconsistent statements that are very inconsistent, right? And you think, who do you think needs to dig deep into her submissions, both online or to the police? Who do you think needs to dig deep into it?
It's the police.
Do you think they have done their job?
Anyway, that's why
No, I'm trying to tell you. Do you think they have done their job?
As far as I'm concerned,
What do you think, Queen Abik, regarding to that question?
Police has not come out to tell us what they have done and what their submissions are.
What do you think regarding to your question?
They've not done that.
Okay, for you, you think, hold on, hold on, hold on, hold on.
Hold on, let me submit. What they had is a preliminary report, prelim report. Event has happened after that, so they need to come out and tell us.
Okay, so you think they have not done their job, right?
Oh, hold on, Chairman. Hold on, Chairman.
Report to read.
Chairman.
Tell me this is what you have done.
Chairman.
They have not done anything.
Chairman, can you mute, please? Queen Abik, thank you very much. You see, I don't want anybody to interject me. I'm going to play a video now, and I want you to observe and you tell me what you think. Please.
Please, I'm going to play it now.
Go ahead.
There are some people that you guys are listening to his voice. So, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bí pé ẹni máa ń bá pọ̀ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi ń kó ọ̀pọ̀ mi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry. Please, tó bá yẹ pé lóòótọ́ ní CCTV wà lórí ẹ̀, kó lọ sọ́dọ̀ police. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má play o, ẹ má play anything, ẹ ká ní sórí ikú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fún ní any relevance at all because
Thank you, bye bye.
It's okay. It's okay.
Tell her to ní kí n máa announce, ó ní please don't announce, let me just talk. So I read ó dà pé kí ló gbọ́ sọ pé mo sọ pé máa ń wá ó gbọ́ bá ṣe ń play ẹ̀ ló jẹ́ kó sọ pé please can you put me on speaker? So that is it. Ẹ jẹ́ ká move on.
Okay, Queen Abik, I just play a voice note of Wunmi. Yeah, for you now. What can you take out from our voice notes there?
I'm sorry, Andy, can you please translate for those of us who don't know what is being said?
Okay, hold on. Actually, she said,
I did the only thing I okay, go ahead, Andy. Good. That will help me too.
What she said was, you see, this is from Prime Boy when Prime Boy was on live, and less than 12 hours, because Prime Boy made mention of CCTV regarding that if they get the CCTV, it will bring more information about what happens to Mohbad. And less than 12 hours or 6 hours, because I was on that live that fateful day, Wunmi came out. I think it went to Temi's platform where they are playing that audio of Prime Boy. Ed, please don't play that video. Don't give any relevance to that video because when you continue playing that video, it's going to favor the late of Mohbad. Now, I put the questions to Queen Abik. What can you say about the voice note of Wunmi Adebanjo, please?
You see, you did. I was there that day. He said, "Ẹ má fún ẹ jẹ́ kí Prime Boy máa sọ̀rọ̀ tiẹ̀. Maybe it will help my husband. Let him keep talking. When he keeps talking, he's gonna help my husband."
I will replay. I will replay it for you again. That is not true.
Play it again. Play it again, Queen Abike.
That is not true, Abik. I want us to be sincere because I'm not going to support anybody. When it comes to Baba Mohbad, I will give Baba
Okay, go ahead. Go ahead. Okay, go ahead. You.
Let me replay. Let me replay. Let me replay.
You play it.
Hold on, Chairman, mute. Let me replay. Chairman, mute. Let me replay.
To stop.
Andy, your network is fluctuating.
Stop. Mo ti pause here, chairman, mo ti pause here, mo pause here níbi tó ti sọ pé ó lè lọ favour ọkọ mi and I want Queen Abik to respond to that.
No, ó ní ẹ hold on, ẹ hold on. Kí ni ó ní ẹ jẹ́ kí Prime Boy look what you are saying. Okay, so because the way me I understood it, I was there that day, it's different from what you are saying right now. So
Wait, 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 Andy, Andy, play it again because we didn't hear it. Your network, Andy, you have to play it again.
Okay, let me play it. Let me
One na èmi ò wá ṣe wòtòwòtò ẹ kóra yín síbi kan jàre.
This is not about woto woto. We just want to clarify this because
Okay, Andy, you hold on, calm down. Nǹkan tẹ̀mí gbọ́, It's different from what you are. Only about help. Explain it, Andy. Tell me. Let the video go. You tell me.
I just explained, but I'm going to play it. I'm going to play it one more time. Then I will explain again.
Oh,
I will explain again. Hold on. There are some people that you guys should not give relevant to. And listen to the second part here. Ó lè lọ favour ọkọ mi
Favour ọkọ mi lọ́la, ẹ jọ̀ọ́.
Listen, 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 listen.
Exactly.
Now, what is the reason? The other. What is the reason behind this? Why Wunmi is said she said they should not give relevancy to Prime Boy CCTV issue. That it can favor my husband. And she claimed that she's seeking justice for late Mohbad.
Andy, I will give you that this thing. First of all, she said what you're saying. Well, you saw it, you heard it differently. Ó ní kí wọ́n má play, kí wọ́n má replay that Prime Boy show yẹn, kí wọ́n má replay lórí ọ̀dọ̀ tiwọn. Ìpè kí wọ́n jẹ́ kí Prime Boy ó máa sọ̀rọ̀ tiẹ̀, ó lè lọ favour ọkọ òun lọ́la. Ìpè tó bá ní CCTV o, ó gbé lọ sí police station. What is big deal in that? He doesn't want them to give them relevance on any show.
Bóyá, Hold on.
Ó lè lọ favour ọkọ mi.
Hold on. Chairman,
Yes, ọlọ́lọ́ lọ favour ọkọ òun.
Bóyá mi
Tó bá ní CCTV, kí wọ́n jẹ́ kó máa sọ tiẹ̀ níbẹ̀ yẹn.
Bóyá, hold on, hold on.
I was there. You cut the part you want.
Hold on.
I was there that day.
Hold on, Queen Abik. Maybe another, hold on, another person will translate it.
Mo wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn náà. Ó ní kí wọ́n jẹ́ kí Prime Boy máa sọ̀rọ̀ rẹ̀ káàkiri.
Hold on, Queen Abik.
You cut, oh, cut the whole show, Andy.
Queen Abik.
You didn't cut the whole thing.
Hold on,
Queen Abik.
She said it was it's gonna favor only heard mo wà bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, don't lie.
Queen Abik. Queen Abik. Ò ní ṣoríire, ò ní ṣoríire, ò ní ṣoríire, wàláì, ò ní ṣoríire.
She said let Prime Boy keep talking. Ó lè lọ favour ọkọ òun lọ́la bà kí wọ́n má fún ní any relevance.
Maybe mi gbọ́yìnbó. Hold on, hold on, Queen Abik.
Don't force anybody.
Hold on, hold on, Chairman, Chairman, Chairman.
No, hold on, Andy, Andy, hold on.
Chairman.
Don't force anybody.
Hold on, Chairman. Hold on, Chairman. Please, Chairman, Chairman, hold on one sec, please. I'm going to replay it now, Chairman, then you will translate it. Maybe èmi tí mi ò gbọ́ràn, bóyá mi gbọ́ nǹkan tí wọ́n sọ. I will replay it. Let me play it from the beginning again. Then, Chairman, you translate.
Oh.
Time up, time up. Wọ́n tó wá máa ṣe screen recording. All right, ọmọ wí. All right. Thank you, bye bye.
Nigeria now so ní please don't announce, let me just talk. So I got it. Ló pọ̀ ṣe àwọn ọmọ sọ pé máa ń wá ó gbọ́ bó ṣe ń play ẹ̀ ló jẹ́ kó sọ pé, "Please, can you put me on speaker?" So that is it. Ẹ jẹ́ ká move on.
But like it to stop saying so.
Now, Chairman is not there.
Now,
Queen Abik. Okay.
Queen Andy, Queen, sorry. I said Queen Andy.
Oh my God.
Prince Andy, please.
Queen Abiki. Ẹ má jẹ́ fún statement Prime Boy ní relevance.
Exactly.
Nítorí pé ó lè lọ favour ọkọ mi lọ́la. Ẹ má
Ó kò sọ bẹ́ẹ̀, ó ní ẹ má fún ẹ, kò sọ statement, ẹ jọ̀ọ́ ẹ má fi síbẹ̀. Kò sọ statement, that's where the confusion. Ó ní ẹ má fún that guy yẹn, ẹ má fún ní relevance.
Má fún ní relevance.
Ẹ má fún boy yẹn ní relevance because kò fẹ́ kí wọ́n play show. They were playing Prime Boy show on Temi. I was there.
It's only You are correct.
I was there. If she didn't mention statement, why are you paying statement there?
You are correct. Hold on,
Nǹkan tó ń fa confusion nìyẹn now.
Hold on, hold on. You are correct. I agree with you. Ẹ má play ọ̀rọ̀ yẹn lórí iṣẹ́. Ẹ má play ẹ̀.
Wọ́n Play ẹ̀. Ṣùgbọ́n tó bá ní CCTV, ó mú lọ bọ́lọ́pàá because ó máa favour ọkọ òun lọ́la.
Ó lè favour ọkọ mi lọ́la. Which means what you are playing, that thing that you are playing on here.
Ìyẹn kọ́ ló mean. Ó ní kí wọ́n má fún show ẹ̀ ní relevance. Mo wà ń bẹ̀. Prime Boy made, I watched Prime Boy show. He made some statements.
What is the meaning of
Queen Abik, Queen Abik, with due respect, with due respect. You see what you are defending.
Let me, Let me, Andy, I was.
You really show, Queen Abik, it really show where you belong to. You just said you are neutral. You are not neutral. If it comes to the Joseph Aloba matters now, I will see your ego will go up, your spirit will go up.
No.
But when it comes to Wunmi issue now, you are defending Wunmi.
My ego will not go
You said you are neutral.
I'm not. I'm making correction.
And if you look, hold on, hold on.
You see, this is public money.
If you look at that, if you look at that voice note, what Prime Boy was discussed, what Prime Boy was discussed.
I'm trying to like now, Chairman was trying to quote that she said that statement.
Prime Boy was discussing about the CCTV. You understand me? Prime Boy was discussing about the CCTV, and definitely Wunmi, she's referring to that CCTV issue.
He's not saying don't play it.
It's very simple.
Don't play it.
No,
Which means whatever you are playing.
They Stop manipulating the point. Chairman, they were playing. I'm trying to correct this thing. They were playing Prime Boy show on telly. I was there. So Wunmi came up and said, "Stop giving this guy relevance."
Correct.
If he has every like gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ jẹ́ kó máa sọ ọ́ lọ. You understand?
Yes.
Ipe bó bá ní CCTV kó gbé lọ sí station. Ó ní because ó lè favour ọkọ òun lọ́la.
Thank you.
Ó fẹ́ máa ní ẹ kó má favour ọkọ òun. Kí lẹ̀ ń sọ yìí? Why is it that stupid to say
Okay, now, what is it? What is that thing? What is that thing? Ó lè favour ọkọ ẹ̀ lọ́la.
No, No, Chairman, hold on. Hold on, Chairman. So Wunmi is stupid to the point that àwọn tó bá máa sọ nǹkan gan, àwa on public show, àwa declare pé ẹ kí nǹkan má favour ọkọ òun. Ah! Kí là ń sọ yìí? Is that
Okay, Mr. Andy, just wait a minute. Question kan mo kàn fẹ́ béèrè.
Please, a minute. I've been listening.
Yeah.
Hello, hello.
Yeah, okay now.
I've been listening since. Let me just say something to this woman. Can you hold on, please?
Okay.
Yeah, please. First of all, I think I've engaged this woman before, this queen. I've engaged her before. And I remember clearly because the voice I remember. I think I engaged her on probably IT guy. There was a question I posed to her. I've been listening to everything since I just kept quiet because I really want to get where everybody's going. Look, let's do a little bit of analysis. Not analysis. Let's just do a little bit of critical thinking. Like, since there are critical thinkers. So now, what is...
No, there's no critical thinkers here, Jack. That's Baba's side. We have a different name.
Yeah.
God.
So now, I want to ask Queen Mother. Yeah, where's the noise coming from? Can you mute? Yeah. I want to ask Queen Mother. Oh, sorry, not Queen Mother, Queen Abiki. What is Wunmi's position as it stands today on the CCTV that, on the CCTV per se, just generally, yeah, on the CCTV in Mohbad's house? What is her position?
First of all, I don't know Wunmi from Jack. I'm here because of the informations out there. You get what I'm saying? So if you're going to direct it to me. What is my position on this CCTV? And I want to ask you too, Jack, where is the CCTV? Because Yomi told us he has it.
Okay. You know the reason why I asked you the question? If we are able to know, or if any other person here can tell us the position of Wunmi on with regards to that CCTV in Mohbad's house.
He said if you have the CCTV, from what we heard so far, even from what Andy said, take it to the police station.
Okay, good.
He wants the CCTV to be out.
Okay, that's good. That's good. That's good. You see, we can't be reprobating and approbating. One thing is clear. One thing is very clear.
Who should have been the person advocating for CCTV in that house?
Do you think she's not advocating for it? She said if you have it, it will help. Take it to the police station. That will clear a lot of things.
Wait, wait, who should have the CCTV?
And that's where
Wait, who should have the CCTV? Who should have the CCTV? Is it us or Wunmi or Prime Boy?
She was living there now.
First of all, oh, let me come in. She is telling us that there is no CCTV. But someone is saying there is CCTV. And she said, if that's the case, that will help this case. Take it to the police station. What do we understand about this?
Okay,
She said she doesn't know if there's CCTV in the house. She doesn't have any CCTV.
You can go on, go on.
Someone came from nowhere. Yomi said he has the CCTV.
Omotosho, go on, please. Mr. Omotosho, go on, please.
Okay. Thank you so much. Mama wa, Queen Abike, ẹ jọ̀ọ́, mo kọ́ ìbéèrè ni mo wá béèrè. Mo rò pé Yorùbá ni tí mo bá sì gbọ́ dáadáa.
No, you can speak Pidgin, oh, please.
Ọlọ́run ọba kò ní jẹ́ kí kankan wa ká sọmọ nù.
Àmín, àmín àṣẹ.
Mo fẹ́ ká padà sórí tape tí Mr. Andy play yẹn. Ìgbà tí wọ́n play tape yẹn, ó ní ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má fún ní relevance, ẹ má play kankan nítorí wípé ó lè favour ọkọ mi lọ́la, ó lè lọ favour ọkọ mi lọ́la. Now I want to ask one question from you. Ẹ mama wa, ta ni wọ́n sọ pé kí wọ́n má fún ní relevance?
Prime Boy.
Lórí kíni?
Because ó ń sọ jargons ni, ó ní kó má fún relevance.
Irú jargons wo?
Ẹ jọ, kí ni Prime Boy gan-an sọ tó?
No.
Èmi ò lè máa sọ nǹkan because Ẹ hold on now.
I'm just
Wùmí believe pé ẹ hold on, ẹ̀yin believe pé Prime Boy sọ nǹkan gidi, òun believe
Question tí wọ́n béèrè, ó wà straightforward.
No, no, no.
pé Prime Boy sọ jargon. She has right.
Mr. Motosho, hold on. Mr. Motosho, hold on, please.
So tí mo bá, no, we wait.
Mr. Motosho, hold on.
Andy, let him go. I'm here.
Wait, Hold on, hold on, Mr.
It's okay.
Motosho, wait. Hold on.
Okay.
You said, Queen Abik, you said Prime Boy is saying jargon. Now, the question Mr. Motosho asked you, what jargon is Prime Boy is saying that fateful day? Very simple.
What the jargon is he saying? Okay, let's see. For instance, Prime Boy is telling us if he was the one. I remember one of his statement that oh,
On this particular video that I play for you, on this particular video that I play for you.
This is not Prime Boy's video that you are playing now. They were playing the Prime Boy video. Wunmi came in. Wunmi came in and said, "Don't give him relevance." What video are you talking about?
Relevance to what? Relevance to what?
They shouldn't give relevance to whatever Prime Boy is saying.
What was Prime Boy saying then? What is
Did you play what Prime Boy was saying? Do you play what Prime Boy was saying?
I will give it to you now. I will give it to you. I will give it to you once again.
No. Don't give it to me once again. What was he said?
No, I will give it to you.
Do not play Prime Boy's video.
Andy, what are you Andy, what do you want to Why you giving it to her?
I will give you the full video.
What are you giving to her?
I will give you the full video. The full video.
Tell her the full video. I say I will give it to you. Are you the husband?
Okay, okay.
Queen Abiki.
Yes, I have time today.
Hold on, Chairman.
Don't worry, Andy. Go ahead.
Hold on, Chairman.
You said something where you came in. You said you are neutral.
Yes.
Chairman, mute.
Chairman, hold on, hold on. Let's mute. Let's mute.
Camera and is working, Mohbad fix it. Even before he fix it, he told me he wants to be fixing camera in this house. He never even tell me something like this will happen. You see, say me, I go follow Mohbad this house, that thing go so. You should have tell me at least. Should have people are not blaming me. People are trying to, but no, I don't. Just feel like wetin dey sup for this bush. People just judge you for no reason.
Everything happen for a reason, Prime. As in, you have a lot to expose. Imagine you went to the car, do you think you be able to deposit today?
I swear to God, oh.
A few moments later.
And also, please, I want to you all. There are some people that you people should not even please give relevance. That guy that you guys are listening to his voice to, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bí pé ẹni mọ́ platform yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ó lè lọ fi ń kó ògbómi lọ́la, ẹ jọ̀ọ́, ó hungry. Please,
Thank you, Andy. Queen Abike, ẹ má play kìíní yẹn mọ́, ó lè lọ favour ọkọ mi lọ́la.
Well, Chairman, Chairman, at this junction, Queen Abike, I'm not going to.
Can I,
Okay.
Please now, let me talk. Let me talk, please.
Hold on. Okay.
I just come up to ask a question. I believe we are adults here. Kò sọmọdé láàrin wa. Kò sẹ́ni tó máa gbóúnjẹ fún bíbá yín sí tó máa ti bọ̀ nínú ihò etí ẹ̀. And if there's a simple thing láti lè sort out, ẹni tí ò bá yé, ó lè má yé ẹ tiri, ó lè má yé Queen
Ó yé mi gidigidi gidi gan.
No,
Ọmọ tó sọ, ó yé mi, ẹ máa sọ̀rọ̀ tí ń lọ.
That's the reason why I'm asking you a question. Andy, please, ẹ fèmí àti woman yẹn. If one person tẹ nǹkan tẹ bá lè rí mú, I won't say anything. We don't need to play this tape 1 million times before we understand what is going on inside the tape. Mama wa, ẹ jọ̀ọ́, ta ni ó ń sọ jargons tí mo
Prime Boy ló sọ jargons.
Lórí kíni?
Ó ní CCTV wà lé. Ó lóun mọ̀ pé CCTV wà lé wọn, àbí tí bá he dáadáa kẹ́ ẹ gbọ́ mi, torí èmi ò gbọ́ nǹkan tí wọ́n sọ. Yá wípé ó ń sọ jargons.
Now, ṣé situation tí gbogbo nǹkan wà, tí ikú ọmọ wà, ṣé tí ó bá jẹ́ ẹ̀yin ni, sorry to say, ohun burúkú ò ní ṣẹlẹ̀ sí yín o, tí ó bá jẹ́ ẹ̀yin ni, ẹ náà mo Ẹ tó bá jẹ́ ọ̀tá yín, tí ẹnì ọ̀rẹ́ ọkọ yín tó múrù nǹkan báyẹn jáde, ṣé ẹ lè sọ pé kí wọ́n má fúrú nǹkan yẹn ní relevance?
Tó bá jẹ́ ọ̀tá mi ni.
Tí ẹ̀yin Ẹni, wait, wait, ẹni
Ẹ ṣeun. Sọ mọ́tò. Ẹyọ kọ̀ọ̀kan la máa mú, ẹyọ kọ̀ọ̀kan la máa mú ẹ ní kó Ẹ ṣeun gan, inú mi dùn pẹ̀lú nǹkan tẹ́ sọ yẹn.
Okay.
For those who don't understand English, I said Prime Boy was the okay. Ẹ jẹ́ àṣọ Yorùbá, ẹ wọ́n bọ̀ ibi tẹ́ wà ní wà lousy, Mr. Ọmọtọ́ṣọ́.
Tó bá yẹ pé English náà ló bá rọ̀ mí lọ́rùn o.
Ok, mo ń sọ pé ẹ ṣé ẹ rí sáàmà, ẹ má ti bọ̀ sí ẹ, ẹ jẹ́ kémi àti Mr. Ọmọtọ́ṣọ́ sọ̀rọ̀ wájú. Mr. Ọmọtọ́ṣọ́.
Yeah.
Wùmí àtọkọ rẹ̀ wọ́n ń gbélé. Ẹ bá ń bè Prime Boy, ẹ̀ mélòó ló délé tí wọ́n ń gbé tó? Ó ní òun Prime Boy fẹ́ insinuate pé CCTV wà nínú ilé yẹn. Ẹni tó ń gbénu ilé yẹn, ó mọ̀ pé kò sí CCTV níbẹ̀. Ẹ jọ, ṣé jargons kọ́ ló ń sọ yẹn? Jargons ló ń sọ náà. Jargons ló sọ. Èmi mo nílé mi, mò ń gbélé mi, mo ní kò sí CCTV, but because you are somehow suspicious and you think I have anything to do with something, you are telling me there is CCTV. Therefore, if you have any CCTV, go to the police station.
No, listen,
Jargons ní Prime Boy.
Queen Abike, tí ẹ̀yin bá sọ wípé jargons ló ń sọ yẹn lórí ọ̀rọ̀ pé CCTV ẹ tó dẹ̀ lè expose n tó pa ọkọ ẹ̀, can somebody come out as a woman being tó ní ìbẹ̀rù Ọlọ́run, tó jẹ́ pé lótìtọ́ ló ń wá ikú tó pa ọkọ ẹ̀ gangan, ṣé ó lè sọ fún wọn tọ̀hún yẹn pé kí wọ́n má fún nǹkan tó ń sọ ní relevant?
Mr.
That is one thing.
You understand me o.
Listen, listen.
I understood you.
Let
You are the one who are not understanding me o.
No.
Ẹ má jẹ́ sọ broke o. I really enjoy our conversation.
Sherry, Sherry, madam. Sherry, Sherry, let me tell you one thing.
Hello?
Oh, please, please don't interrupt them. If you want to go, let us do it one by one.
No. Don't tell me, don't interrupt, right? You're speaking Yoruba.
Yeah, why are you saying interrupt?
A lot of people can't even understand what you're saying.
Are you okay?
Okay?
Oh, okay. Funny.
So if you don't tell me, don't interrupt. If you want to speak, please.
Let me finish asking this question first, then I will go down.
Hold on, hold on. On this platform, we have our brothers in America who don't understand Yoruba, mainly on this platform.
Please, let's speak more of
And I'm sorry, this is not a Yoruba platform, so please.
Okay. So Phonics, it's still with regards to the CTC, whatever. That so it happens that this CTC, right? Whatever Prime Boy was insinuating that there is a CCTV in what Mohbad's house. Yes. So they recorded him saying all those things, right? And they wanted to play that on Temi's platform. So Wumi made a call in and said, "Don't give that guy any relevance." From Wumi's side, Wumi believes that there is no CCTV in the house. Therefore, if Prime Boy is insinuating or feels he has any CCTV, let him take it to the police. There is no need for you guys to give him any goddamn relevance. That's what, in short, that's the only English I can speak about it. I mean,
There's one more statement. You are missing one more statement. Please
What Mr. Omotosho is saying is that if Wumi has feelings,
No. Going back, a bit before you go, there's one more statement that you have missed.
Oh, Oh, okay.
that we missed.
That what? What statement? Okay, is it about, oh, it's gonna help her husband? But on that note, we all understood it differently. Andy is saying that Wumi meant, no, Andy, hold on. I'm gonna give you your credit where it's due. I'm not gonna lie on you. What Andy is saying is that he understood that call to be that Wumi is trying to prevent them from playing that note, those notes from that if they play it, it's gonna help her husband. That's what Andy said. Andy is understanding. Me, I
Thank you, Queen. But thank you for clearing that up for me, for us who doesn't speak Yoruba. But going from what the host, I'm not sure whose platform it was.
Thunderfire.
No, where Wumi was talking, that was who, Temi's, right?
Yeah.
Yeah. So going from the way she quickly said, "Cut, cut, cut the recording." I mean, don't you think that other people will be thinking like maybe she realized that Wumi may have said something wrong? That's why she wanted to make her cut stop so abruptly.
Actually, not so. Phonics. This is what the way Wumi came in and spoke, right?
Phonics.
Me, hold on, hold on. Hold on.
Thank you.
Finish. Now you can't explain if I leave.
People might be recording, but people have already recorded it already.
I'm not even going to help him. Hold on. You see, Phonics, the way Wumi came in, right? I understand where Andy is coming from. I do, because I like to see things from different point of view. That Wumi was coming to hush hush them because probably Wumi. Huh? It's in there.
This one wey no dey talk Now na dey deal with.
In the pot. Uh-huh.
Na never know.
Okay, so Wumi was trying to come to protect her own. She don't want to be exposed. Yeah, everyone has the right to their opinion, but that's not what happened that day. I was there. She said, "Don't give this guy relevance." But why are we fighting over what she meant or what she doesn't mean?
Okay.
The thing is, if there is a CCTV, because you guys are trying to leave the main lion out of this.
Very stupid human being, this lady.
If there is a CCTV, why are we hiding it? Why is this CCTV not out there? That's the question we should be asking. If Wumi is lying, we will know.
Yeah, thank you for explaining that. I was just saying, like, From the outside looking in, the way she hold on, Eddie, hold on a minute, please.
Hold on, Phonics. Phonics, Phonics.
The way she kind of like really cut her off really quick, that would kind of like make me think like, okay, she must have realized that Wumi must have shot herself in the leg, so let me just stop her from talking. I'm not saying that's what happened, but I'm saying that's what it looks like. And I also get what you're saying. Go ahead, please, Andy. Not really, not fluent. I know.
Okay, that's fine. Okay, oh, Queen Abik, you see, I have translated what Wunmi said in our language.
That's your own opinion about what she said, Andy.
We need to stop. That's how you understood it to be.
Don't twist it. But if
And you have right to it. No, no, no,
Wait, okay. Think you are
you think that is not what
no. I don't think. We should make things clear. That's how you understood it. You guys don't like people others' opinion.
Wunmi meant, is up to you.
The question is,
Ah, yes, it's up to me. That's how you understood it to be, and that's fine.
You understand me? Hold on, hold on, please.
Me, a lot of people will say, "Oh, don't go to this person's platform.
Hold on.
Don't go to this person's platform." But I believe in all of us coming together, sharing our ideas, sharing how we understand things.
Please, hold on, please. Hold on, please. Hold on, hold on.
You know what you said that I love?
Queen Abi.
That
Can we do it one by one?
Hold on.
You said something that I love.
Okay, let me ask
That point.
you this question. Let me ask you this question.
Come out and
Let me ask you this question.
Yeah, ask. Go ahead, Andy.
Let me ask you this question, Queen Abik. Okay, Chairman,
Yes, Andy, go ahead.
Hold on, please, Chairman. Let me ask Queen Abik.
Yeah.
Queen Abik. Let me
Yeah. Go ahead, Andy.
Queen
I'm here, my brother.
Queen Abik. Let me
They don't take your voice, Andy.
And
Wọ́n ti mú voice yẹn lọ.
Now, you that ask if they drop. What to ask
Andy, you've got red bars. Your network is really messing up. I don't know. You might want to move somewhere else.
No. Are you your believing? Can anybody?
Ask Queen?
We already hear.
I want to ask Queen Abike a question, a simple question.
Go on, Jack. Go on, Jack, and Joanne.
Yeah, and
Say and use that word favorable in another context.
Thank you.
I have to think. I have to think because I literally have anxiety. I have to say it. I have to, like, who in their right mind? This is what we have to think. We have to like see, like, pick the facts out. Would you go to a live platform and like say it like that? Like, I mean, like use that word in that context. That I have to ask that question. I'm sorry, I have to ask that question.
No, can I answer you?
Please. Yeah, I can't breathe. I have to ask.
Miss, we've got Omo Tosho. Are you done talking?
Please bring Andy up.
Bring up Andy?
Abeg, ẹ gbé Andy sókè.
Can I ask a question I
Okay, you're gonna drop there,
Before you Please, I want to answer your question, Gabby.
want to ask, please?
Gabby.
Please, yeah, yeah, please.
It is because Wunmi knew they will be backing. They will be backing. They won't stop. So she came to come and call her dog to order. That is my answer. Can you please bring Andy up?
Omo Tosho, I'm not sure if I got your name right. I'll bring it back up on newsroom, okay?
Can I say, ask my question so that I will drop then you can bring Omotosho back up, please.
Can I ask question, Queen?
Okay, go on, Andy. Jack, hold on.
Okay. Am I loud? Am I audible right now?
Yeah, we hear you loud.
Okay, good.
Andy.
Now, Queen Abik, the question I want to ask is this. It's very simple.
Okay.
Are you saying
That you will not get if you are being lied to? Well, you may not take my own view. I don't care. For me, a lot of people may not support me, but for me, oh, I support Wunmi. Why? I support Yomi. Why do I support him? I believe at the end of the day, he's going to be the one to exonerate Wunmi. So I'm not against him.
Hold on, hold on, Queen Abik. The question I ask you,
Secondly, you are asking me, let me tell you.
just go straight to the yes or no.
There is no CCTV.
Okay, okay, hold on, hold on, hold on.
There's none whatsoever.
Now you said there's no CCTV. Thank you. Now that means, hold on, Chairman, please, hold on, Chairman. That means you conjure with Wunmi Adebanjo, there's no CCTV. Now, let me now go back to when The court order when they gave a permission to Yomi Fabiyi to go to Mohbad's house. We all saw the video, maybe 5 minutes video or 3 minutes video regarding
3 seconds. You mean the 3 second?
Not the 3 seconds. When Yes, when he visited Mohbad's house, we all see the trunk.
The one he did?
We saw the trunk of the CCTV. You understand me? Are you saying now to us that what Yomi have shown us is a lie?
You have been played if you don't know. That's it. It's a lie.
Okay, thank you. Okay, okay, hold on, hold on, hold on, hold on, hold on.
If Yomi come and
In a house, in the house of Mohbad, who happens to be a celebrity in this 21st century, you understand me? You are now saying there's not going to be a CCTV in this modern day. In a celebrity house.
Okay, let's say you and I are blind right?
Abi, you must be joking.
This is very simple, Andy.
You must be joking, Queen Abik.
Oh, Andy, let's start into this.
You must be joking.
Okay, I'm joking, right? I'm the one joking. Fine.
Andy, Andy, give me 1 minute.
Let's start.
Andy, give me 1 minute, Queen, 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 just 1 minute.
There should be a server somewhere, right?
Queen,
Let me drop for Omotosho. You bring Omotosho back, please. Queen.
Queen, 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 1 minute.
Look, I'm not arguing. If there is a CCTV, let your people and submit it now.
Queen, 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 Queen. Queen, Queen, hold on, Queen, hold on. You have said on this platform this afternoon that you can beat your chest.
Yes, full chest.
That there was no that there was no CCTV.
Last There is no CTC TV, whatever. CCTV. Ẹ bá jẹ́ nǹkan lẹ́yìn ọ̀kan. There is nothing.
Celestial Church. Celestial Church Television.
There is nothing. As Yomi brought it out, why is Yomi not talking about CCTV again?
Hold on, hold on, please follow my argument. Follow my argument.
Okay, let's go, let's go.
Please don't astray. Follow my argument.
You asked me.
Yeah, you have said you can beat your chest.
Full chest, Papa.
There is no CCTV in Mohbad's house, right?
Yes.
Thank you. Now, we all saw when Yomi went to the house, when he was recording the house, in company of two others. Maybe those guys were police, I don't know, because they were not wearing uniform. But in company of two others, he was filming everywhere.
Yeah.
Okay? He now went to the living room. Is it bedroom or something? He showed us trunks of cables. They call it coaxial cables. Coaxial cables are not for electricity. Coaxial cables are to transmit, somebody should help me here.
Telecommunication device wire.
Communication, it's to transmit communication information.
Telecommunication.
It's not for electricity. So did you see those coaxial cables in Yomi's video?
Yes, I saw them. And what does that?
You saw those?
You know that video is I have debunking that, but I won't debunk that.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on, please.
Let's go.
You saw the Yomi's video, right?
I saw. There's a lot I can say about it, but I'm not even going to debunk you. I'm going to go by your own thing.
Did you see, did you see those cables? Did you see those coaxial cables?
I saw the cable. What does it give us? What are you trying to? What's the conclusion here?
Now the question those cables are meant for what?
Whatever they are meant for, they are communication devices. They can be used for CCTV and all that, for camera. What do you mean? Like what?
No, I'm just asking. I don't mean anything. I'm just asking. I don't mean it. I have nothing in my brain.
I'm just saying. Does it mean that they used it? Just because I have cables lying around for to be used, to be useful for something, does it mean I can use it? I have to use it. If I have a cable to transmit communication and I'm not using it, what is the big deal? I choose. Why do you guys make it as if?
No, hold on. Don't conclude. Don't conclude. Don't do that. We have agreed on this platform.
Why you are the one who's trying to? Just because it's this is not conclusion.
Hold on. Hold on.
Does not mean it was used.
On this platform,
Why don't you want to get that aspect too?
Abiki, we have concluded on this platform that you said there was no CCTV.
There is no CCTV.
Correct. You have also agreed to this on this platform tonight that in Yomi's video, you also saw coaxial cables. In the video. I'm okay.
I'm okay with that. Thank you. And you also agree that anoxia cables are used for communications information. Not
Yeah, and it doesn't mean that you use it.
Thank you.
Same with the house. When you buy a house, no, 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 don't tell me thank you.
Yeah, it doesn't. Yeah, of course.
I know what you're trying to do.
Yeah, you may have cable and not use it. Yes, I agree.
No, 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 no.
I agree.
When you buy a house, a lot comes with it. Those are inbuilt.
That's what I'm saying. Yes, you may have cables and never use it.
Those are in. Hold on. Those hold on.
I know, I know. You are correct.
Those are you're not gonna shut. Those are inbuilt, and I can choose it.
Queen Abby, Queen Abby, Chairman, let me just ask a question.
I can choose to use it or not use it.
Queen Abby, Queen Abby, Queen Abby, let me just ask you for that question.
Mm-hmm. Mm-hmm. Oh God, 2025,
Do you believe that the CCTV you're may referring to at the neighbor is the possibility of looking into Mohbad's compound?
Well, I didn't get that. Go, well, please say that again.
The CCTV camera, Mohbad's neighbor CCTV camera pointed to Mohbad's compound.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Do you believe in that or not?
Mm-hmm. Why would anybody? Is that not infringement? Will anybody?
No.
Let's say that is available, self. Why would you?
No, no, no.
Okay, so let's say, yeah, let's say it could be true.
Let me.
Yeah.
Right.
Yeah.
And listen, you're right to say maybe an infringement, but when you have a terrace given house, or you can say a duplex, right?
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Sharing pillar, demarcated pillar of the same compound, right?
Mm-hmm.
By right, the neighbor has every right to look into the perimeters of those
Mm-hmm.
No, now, sorry, Richie.
gates.
Let me just one minute.
One minute, I'm going somewhere. I'm going somewhere, Chairman.
Richie, hold on, hold on.
One minute.
I just want to buttress what you are saying.
Yeah,
Abiki, can you see?
Mm-hmm.
Can you see this house? This is my house, okay?
Does it mean it's in use?
Can you see this?
Does it mean it's in use?
Hold on now. Hold on, hold on.
It
Hold on first. Can you see those two?
Okay, I'm holding on.
Can you see those two cameras? Can you see those two?
Uh-huh, I see it. Uh-huh.
Okay, one is pointing to my vehicles, okay.
Okay.
The other one is pointing to this side. See that one, as it was set, it is to point to look into my compound, right?
Uh-huh. Yeah.
But because of a wide angle, we call it wide angle that a
Mm-hmm.
exactly.
camera has, that camera you are seeing is looking into my neighbor's house.
Okay.
I can see my neighbor.
Your camera is looking into your neighbor's house.
Even though it was, listen, it was not programmed to look, it's not programmed to look into my neighbor.
It's going to cover that. It's going to cover it as perimeter. That's why I told
Okay.
It was programmed,
you about perimeter view.
Okay. Okay. I'm gonna agree with you guys. Okay, the neighbor
Okay.
it was programmed for my compound, but because of the wide angle nature of a camera, you can actually see.
has a CCTV. Okay, fine. Richie, Chairman, okay, I'm agreeing with you. That's fine.
Can okay, all right.
The neighbor's camera can be pointy. Where is that CCTV?
Okay, so that's what I just want to.
No, the question is, you believe that, right?
Uh-huh.
So when Yomi is saying that he has that CCTV recording
Uh-huh.
and the neighbor was meant to give it out, for some reason, the neighbor has been compromised. Do you believe in that?
I don't believe any jack shit that comes from Yomi. Okay? He's a scam artist. That's all I know. But if he says so, let me give him the benefit of the doubt. All I know is let me give him the benefit of the doubt.
Okay, I like that. I like that word.
I don't trust him, but I'm gonna give him the benefit of the doubt.
I like that.
If that's the case, let's have it. Why are we gonna hide it?
Yeah, so that is why I believe that a neighbor's CCTV may probably have a pigment
But he said the neighbor is compromised right now. The same neighbor is compromised. I don't get it.
of image, not directly into Mohbad's house, a pigment of image.
There is no CCTV. That's fine. If it's a good neighbor, Chairman, let me help your case, sir.
No, I'm saying neighbor's own, neighbor's own.
If it's a good neighborhood, we should be able to see the streets what went on that day on the streets when that happened, when they were running from one house to house, right?
Correct. Yeah.
Somebody should have something like that too, right?
Thank you.
That's not a big deal.
Yes.
Ain't nothing to hide here. But I am telling you guys with full chest, okay?
So that is why we should support your media
Mm-hmm.
There is no CCTV.
bring that thing out.
There was nothing like that. And if there was, there could be servers, right, out there that store. Don't they have servers that could store those information?
Queen Abiki, when you said you beat your chest that there was no CCTV, how are you sure? Have you been to the there? Have you been there before?
Because look, some of us are created to have foresight.
Okay.
You look at something, you look at the evidence before you. You see, me, I'm not mad at Yomi.
Ọlọ́run bá ń gbọ́. Me, I like him.
But what you're saying, listen, you're being biased now. Sorry, I have to say that.
I'm not being biased.
No, 1 minute, 1 minute.
What I'm saying Richie, go ahead.
You know why? You know why? You know why? You know why? Listen, you know why, Abike, you're being biased. You know why? You know why?
Yeah.
Yeah, Chairman just demonstrated to you how this thing works. Mostly when you have a duplex, one minute.
But I agree with Chairman now.
When you have a duplex house lying on the same line with each other, right? The CCTV of my house could be looking, overlooking chairman's house, and the chairman's CCTV could be overlooking my house. It's not going to my inside my house, but the perimeter view of both compounds are covered, right? And yeah, you now say, yes, I take your word when you said, okay, you've given it benefit of the doubt, but to now condemn it, I think you've been biased.
I'm not, look, I'm not condemning it. What I'm saying, Hold on, hold on, Richie.
You just did.
What I'm saying is, me, I don't believe. I could be wrong. I don't believe. Get that straight. You see, that's the confusion that you guys make. But I'm
No, no, it's you that you're confused. I'm sorry.
No, no, I'm not confused. I don't.
You are confused because No.
I am not, just because I don't believe him. But I'm gonna Hold on, hold on, Chairman.
You are entitled. Listen, the language. Listen, I like you to say you're entitled to your own opinion.
Richie. Yes, that's what I'm saying.
But don't- But no, but you didn't come across like that.
I said this is my own opinion.
That's why I challenge you right now.
Richie, I'm still gonna say, Richie, I'm still gonna say this.
You're not coming. You're not coming across like that.
My own opinion when it comes to Yomi, with regards to my,
Yes, stop. Then leave it like that.
Hello, Hello, everybody.
I can have an opinion and leave a room for benefit of doubt.
Queen, Queen Abby.
Duke, hold on, let her submit. Duke, hold on, let her submit.
She's been submitting. She's been submitting rubbish. Let her choose a side.
No, you have your time to speak.
can't say No.
Hold on, hold on.
Okay, let me. I'll leave it.
Hold on.
I'll leave it.
Let's make it civil. Oh, yeah.
Continue, please.
Queen, finish up, finish up.
Yeah. I am saying here that I don't believe Yomi. I don't believe what he's doing. But I'm open, I'm giving a room for benefit of doubt. I don't have to believe you. Look, I can be standing on the, I can be saying, look, I don't really trust this guy, but I'm going to give him the chance to do what he needs to do. What is wrong with that?
That's great. That is a great
Can I come in now? Can I come in now?
Duke, you can come in. Duke, you can come in.
Hello, everyone. Hello, Thunderfire. I've been in and out of this life, and it's been wonderful. Sometimes it's always good to give people opportunity to talk and to express themselves. Queen Abby has been expressing herself, but I think sometimes she needs to listen to herself. People come online and just talk. In one breath, the same breath that you said, ah, I don't trust Yomi, it's the same breath that you say you give him benefit of the doubt. They're two conflicting things. They're not English language. Where is it because we're all using English language?
You are You are coming to condemn me, and you are saying what you are saying.
Is it because, no, listen, listen, listen. Is it because, no, no, I'm not condemning you. No. I'm not condemning you.
I'm not fighting you.
I'm saying
You are the one who came here with that tone.
No. Listen, listen, listen. I'm not condemning you. But Queen Abby, I'm not condemning you.
So
But I'm saying what I'm saying, no.
Speak in a manner that does not disrespect anyone.
Can you listen? No. Can you listen? It's not about disrespect. It's not about disrespect.
Yes, you said I've been submitting rubbish, and you have nothing to say.
I'm saying Yes, I'm saying, no, listen. I'm saying you should try and listen to yourself. We that were listening to you, I've been listening to you since, and you've been trying to make some sense.
Because you can't listen to me because you have a different opinion.
Calm down now. No, calm down. Because we have different opinion.
Yes, I'm down, but don't use some words.
Does not Like what? You're being biased. Do you understand what it means to be biased?
Opinion.
Queen, Queen, Queen.
You can't be using some words in your language.
Queen, hold on. Queen, hold on.
Understand the English language and get it right.
Queen, hold on. Please allow Duke to say whatever he wants to say.
Yes, let me say what I want to say. You don't have to keep coming in.
You can then respond. Don't let us do that.
There's no bad both now. But what I'm trying to say is, when we're talking, please let's understand English language properly so that we can even people that are listening to us. For me, oh, what you're submitting does not make sense. Number one, you just say you put your chest on someone that I don't know if you are a mother, our auntie, you're the neighbor, you live next door, you're on the street, you were there in that house, you know when that house was bought, you know if it was. So when you say some things, there are some things you have to use to back it up. But you've just said, I put my chest on it. And I'm sure if I asked you now, you'll say you put your children's life on it. And this is the problem with, I don't know where you're from, but in that same breath that you're condemning someone's work, is that same breath you're saying you're giving him benefit of the doubt. That is why some of us are saying you are biased, because you're not choosing a side. You're not being truthful. So I try to explain to you about the CCTV camera. Now you're saying, why is it not bringing it out?
Hiding the CCTV camera. And it's not just Wunmi side as well. It's both been hiding. Whatever is in that CCTV camera, no CCTV camera. There's so many video sources that were recorded. Want to make money on this case, whether you like it or not, whether Wunmi like it or not, people are getting broke. People can't feed. So I don't know how long you want to play all this charade of, no, just pause. I don't know how long you keep playing this charade of, oh, I want to protect Wunmi. I want to protect him and take by my chest. And I listen and I'm like, was this woman there when they bought this house? Has she been in that house and they sat her down? This is the DVD, it's not working. Your same Wunmi has come out and say, the CCTV, they said it doesn't have a hard disk. And then your own queen mother has come and say the one outside is working, but the one inside is not working. There's so many conflicts. It's like you people forget what has been said, and then you come and start laying, and then it makes you sound stupid. Not that I don't want to believe you. I know that you are raising junior children in your house. I know you have future of Nigeria, whether good or bad, in your house. Not that I want to condemn you, but Mufeke, I want you to say something that's sensible. We're listening. We're not just here just for you to come and try and convince or No, I'm not.
Are you done? Because now you are insulting.
No, I'm not insulting you. It's constructive, please. I'm not just pause. I will drop. Then you can go as much as you want.
Don't drop. You need to stay right there.
Yeah. But there's sometimes you have the conversation that doesn't make learning possible. People have to understand that we all have different level of intelligence. And the same thing that you are listening to, I am listening to. Yomi is going through his own thing, and we all see the difficulty is actually, getting in getting to his to get all this thing he's doing. But in the same breath, I want to listen to what you are saying, because it seems you do know Wunmi. I'm not calling Wunmi directly a killer. If you're here to protect Wunmi, please do it sensibly. Because when I say sensibly, not that I'm saying you're dumb, but what I'm saying is your information you're passing out is not complete, or either you've decided to leave some information out deliberately. But we that have been on this case, we know what has been said. We know what some parties have said. We know why they've said it. So you can't just come and now start to pink and drop some things. Then when I now listen, I will tell you now. Now, even if we are not talking about the CCTV in Mohbad's house, forget that you all the camera your information. Maybe the CCTV company called you and said Mohbad's CCTV is not working, or maybe they said, because we cite people blindly. I'm doubting even if Wunmi knows you. I doubt it if Wunmi has ever met your life.
Why?
And I doubt if you will ever meet you.
Up now.
And that's why I want you to express your relationship. Sorry about my voice.
Calm down. Drink water. Drink water. Calm down. Yeah.
It might be strong, but I want you to be able to use your brain. Have you met Wunmi? Who are you to this girl that you are defending with all your heart? In fact, putting your chest into it. Can you tell us the relationship? Start with that.
Apart from that,
Are you done? Hold on. Richie, please. Let me respond to this, please. Please. Duke, you came up here, started screaming, yelling, insulting, and all that. Everything you have put in there. I know men like you, misogynistic. You can't stand facts. And when someone is able to
I've been up since morning. Can somebody
when somebody has been able to give you that fact, You can't take it.
is not the only one here.
You understand what I'm saying, Richie? So the thing here is, when I say that I don't trust Yomi, but I'll give him that benefit of doubt. What is wrong with that English that I said? I don't have to trust him.
The English is you trust, but I'm asking you,
if you want me to just say I don't trust him, I can say that.
Queen Abby, let's be constructive here. What is your relationship with Wunmi?
I don't have any relation to her. And by the way, Before you go on, with my full chest.
have you ever met her? because I want to believe what you're saying. Queen Abby, I want to believe what you're saying.
Hold on. You know you went on a whole lot. I'm the one.
It's not on a whole lot.
Yes.
I want to. If you don't have any relationship, you don't know her, you've come online just to spill rubbish, then I don't want to listen to you.
You are saying I'm
It's a fact that you've just confirmed that all the information you hear is the same thing we're all hearing online. It's that same information. So why are you just blabbering up and down?
Okay,
You don't even know this girl.
And I'm trying to ask you
Can somebody else talk?
Today I have time.
Okay.
You have
Get me?
Queen Abby,
So you see how Nigerians
So what
can you
are got you.
is wrong with the issue of me?
let very lady talk, please?
Phoenix, I know Phoenix. What is wrong? Phoenix, please come in.
It's actually called Phoenix.
What is wrong with saying I don't trust this person, but I'll give him that benefit of doubt?
It's called Phoenix, not Phoenix, by the way. Queen Abby, Queen Abby, it's called Phoenix, not Phoenix.
You are, you know, you are the one who is trying.
Are you listening?
When I say I don't trust this person, but I'm going to give him the benefit of the doubt. And when I say I don't,
Well, Queen Abike, you're actually entitled to your opinion, and so is everyone else.
thank you.
But I would like us to keep this respectful.
Exactly.
So if you're finished responding to the Duke, Very Wicked has been here for a while and she wanted to say something. So, Very Wicked Lady, you may go ahead, please.
No, no, no. Let me finish you. Very Wicked.
No, I'm not gonna be waiting for the past 31.
Don't
My own is I want to talk.
say I don't trust somebody.
I can be talking. Let's be talking at you don't want to be patient to it. Ká jọ máa sọ̀rọ̀ lọ. My own is I don't see the reason why we keep engaging. I don't know if it is because we want the everything to be somehow complicated or compromised. I don't understand because engaging with somebody even summarize, bring out any evidence. You are engaging somebody that can't you can't even cut anything out of what they have been saying in the coroner inquest or in the CCTV. Why are we engaging? Where are we going to? Where are we heading to? It's not worth it. And we make it as if we are
Can you give us one quote, please?
Very Wicked Lady.
He's the only one here to be talking. Kí ló ṣẹlẹ̀? Ẹ ẹni tí ó lè fún wa ní summary nǹkan tí Wùmí sọ ìnẹ mi mọ gbogbo ẹ̀.
Very Wicked
Over, my darling.
Mi understand.
Speak intellectually. Have a discussion now.
Torí pa fẹ́ máa gbé fún wa a fẹ́ máa gbé lọ sísàlẹ̀ òṣì rádaràda.
Drink water, drop cup. Ain't nobody got time for that anymore. Read, uh-huh.
Can I just ask questions? Can I just ask questions? Queen Abike, I know you've been here trying to get us to understand your point of view.
I'm not saying you should understand my point.
And
That's what you don't get.
The thing I'm angry about
You are entitled to your opinion. That's what you guys.
Okay.
It's not about
All right.
I'm not here to condemn your opinion.
opinion.
I'm saying what I believe. What is just big deal in this?
Okay. Fantastic. And I'm basing it on basing it
Exactly. So when I'm submitting, hold on, Duke, you need to listen. I said, I don't trust Yomi. What is wrong? I don't have to trust him. But I'm going to leave room. I'm going to give you the benefit of doubt.
Yeah, no one is asking you to trust. But one thing I want to ask you.
You don't, you are saying, hold on.
No, I want to ask you something. Let's leave it to questions.
Hold on. You are saying, you know what?
Let's leave it to question and answers. Let's, Queen Abike, I want to understand that, look, you're the same relationship I have with this case, all right?
Trust me.
That's what I'm trying to point out here.
Exactly. Mm-hmm.
So I don't know Yomi. I don't know Baba Mohbad. Neither do I know Mohbad.
Okay.
I don't know Wunmi. I don't know anybody. Nor do I know Adura. I'm only that God gave me to discern what information I'm getting. And I want to tell you, I want you two to say these things I've said, who you know in this case. Let's start from there first.
Mm-hmm. First of all, I don't know anyone in this case. I'm privy to the same information you are, but we may see things differently.
Exactly. No, listen, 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 fantastic.
Mm-hmm.
And then we've had people that are not even Nigerians that are here.
Mm-hmm.
They're listening to us. They're all from part of the world, all over part of the world.
Yeah. Mm-hmm.
And we are coming with different submissions. And you can teach your test and still back someone that you don't know. You can no, calm down. No. Okay, all right.
Okay, hold on, Duke. Let me take you to sports. Let's leave this. When we support it, we believe in different things. Not even sports. Let's bet on presidential campaigns. We say, somebody will say, I believe this person is going to win. I believe this person is does it mean anything? As long as I'm not coming here to curse and say, oh, this will happen to your child, this will happen to your child.
It's not political. This case is not political now. You can see where your brain took you to. If no, see, no one said it should happen to your child.
I believe that's what I believe.
Forget about that. I said, see where your brain is taking you to. You said, imagine it is a political election. This is not an election. And that's what I'm trying to get you to understand that.
Even if I'm just you, oh Lord, you are being sentimental. You are taking this thing too much of what it is.
What do you mean?
That's fact.
What
Me, I don't take, look, I am standing and I'm saying in this thing, I beat my chest with my, that's how much I believe that there's no CCTV.
are you?
What's wrong with that?
Okay, which means,
Yes, so and that is the
It's
okay,
fear.
not like I'm saying,
hold
That is the
oh,
on, hold on.
fear.
Queen Abiki, Queen Abiki, Queen Abiki, you
bí o bá ṣe bẹ́ẹ̀ o, k'Ọlọ́run ó pa kíní yìí o. Yes, chairman,
Yes, leave it in English. Let's speak in English.
said, Queen Abiki, You said you beat your chest that there is no CCTV, right?
Stop all this, brother.
Yes.
Which means that must have come from a piece of information that you are privy.
No, no. I'm telling you guys, this is my own this thing that I've done. I've looked into why
Your own investigation.
I don't have.
And you showed you no
I've looked into the information.
You see, that is why people have to be open.
Do you
But your statement is compromised.
Calm Yeah.
When you say you believe,
Abiki, I cannot, as I'm standing with you here today, I cannot beat my chest.
That's you, Chairman, and that's okay.
So hold on, now, hold on, hold on, hold on to anyone because I have not been to the house. If my Baba Mohbad tells me this, I will take it with a pinch of salt. Like, I will give you 50% belief, 50% unbelief. Because you can lie to me.
I see what is nǹkan tó ń dùn ẹ̀yin púpọ̀ bí. Let me tell you.
No.
On this, hold on, hold on, hold on.
No, this is what I want you to tell me. This is what I want you to tell me and tell the world.
All right.
You said you can beat your chest that there was no CCTV. So the question now is, is that coming as a result of your own private investigation and you have the fact that there is no CCTV, or based on what someone told you and you decide to believe that person wholeheartedly?
Why would I believe anybody? I don't believe anyone. This is coming from my own investigation. I'm to the same information.
There was no
I've looked into it and I'm believing. Like I said, that's how much I trust my own investigation.
You know, that's why Chairman,
There is
Thank you. This is from your investigation.
Chairman,
That's what I just
Why do you have to? Do we at least accept that we consume information differently?
Yeah. She has said she's done her own investigation.
What is wrong with it?
Queen Abike, Queen Abike, it's good that you've done your own investigation.
Wunmi told you and you believe Wunmi or anybody told you?
What is investigation?
No, she did her own investigation.
Do you think I have to hire investigators in order to do my own investigation?
Ah.
What's the problem? Do I need private investigators? Duke,
You have been to Mohbad's house.
Oh, Shaba, why are you answering now? Let Duke answer now.
Okay.
Because when
Have you been to Mohbad's house? Yes or no?
Why do I have to go to Mohbad's house before I come up with my own opinion and say this is what I Or this is how I
No, no. You changed again. You said opinion, but now you said you did investigation now. That's why I'm asking how you done it.
Does investigation it require me to go to the house?
How did you achieve? How did you get to your conclusion?
You have expressed a fact as a result of your own investigation that can be used.
I don't know you do. Does it mean I have to be physically in that house to do my own investigation?
Yeah, you don't have to be there.
Exactly. Thank you. I don't have to be in that house. I don't have to be in that house.
Miss Queen Abike, because we don't have, I've not done investigation, all right? So I don't even know if there's CCTV in the house or not.
What do you understand investigation to do?
Listen. Listen. Calm down, calm down, calm down. Based on your own investigation, I want to trust your source and I want to trust the method you used to arrive in this conclusion. Can you please enlighten us?
Why should I tell you method? I believe everything. I believe from all the sources. From my sources, hold on. From the hold on.
That doesn't make any sense at all.
From my sources, from my sources, and everything I've gathered.
Saying, what sources
Hold on now. From my sources, everything, including words from me himself. I don't believe there is any CCTV in that house.
Believe that. Don't use the word believe anymore. You can't use believe.
I don't. I have the right to say I don't believe that.
No, you don't
Now, I can be counted. When they, in case the day that CCTV come out, I'll come back here, mark this date and say, ah, people, I am sorry, oh, I hail you now. I will do that. I am that kind of a person.
Queen Abike,
But for now, I don't see anything.
Queen Abike,
What is wrong with that?
Queen Abike, Queen Abike, let me tell you something.
No.
Let me tell something,
Ah, you are calm now. Thank God.
It's not about being calm.
Drink water.
You're being sarcastic right now, and I'm going to give it to you if you want me to.
Being
Just keep quiet and let me advise you. We're not young. We're not Let's stop it.
You can't advise me. Okay, actually, you can advise me.
Stop it.
Go ahead.
Hey, That's even a kid can advise you. You see the way you're thinking.
Nah, you are being misogynistic.
You're messing up yourself.
You can't take the facts.
All right, calm down, calm down, calm down, calm down. Now,
You can't just consume facts, huh?
You said that you've done your own investigation and you've come to a conclusion for a fact. In fact, you can beat your chest on it. And for me, I would advise you moving forward in life. Sometimes, look, you take a pinch, as Chairman was saying, you Go all in. But now you've just said you've gone all in just based on your investigation. And we too were thinking, what investigation could she have done? What experiment or how did she do it? How can we make sure that this investigation was done properly? Okay, what are the words that you heard? Because now you're saying you didn't go to the property, you heard words from people, and then automatically
I didn't say words, so you don't listen, you just consume. You don't listen. I see, based on the source of my own sources and everything I've gathered, including
So what sources are they?
She has to be making decisions.
Okay, let me give you an illustration of what happened. 2 years ago in December, when the GoFundMe was founded, I mean, when the Access Account was founded, and they said that Baba Mohbad should go to Orioke, and an antenna was placed to Baba Mohbad to be monitoring Baba Mohbad up and down. So Baba Mohbad got to the point that he got tired of all this directing. If Baba Mohbad wants to go and shit, you put a antenna to hold Baba Mohbad up because you want to be the one to be breaking news. All right? You want to be the one to be breaking news. You set your antenna with Baba. Baba got tired. Baba said that he doesn't want to work. Baba Mohbad blocked her, was not picking up her call at that time. That was what led to the point that she now started to give her to Baba that Baba Mohbad must print out that Baba Mohbad only and me were they stole money. He started dragging them back then. That was the real, in case you don't know. Those that know, knows back then. That was the main reason why he said and Miwa. Miwa couldn't take that because it was getting to Baba Mohbad. Hypertension won't carry that man that day. Miwa ran to me saying that he did not do anything. He just came to attack them for no reason. And I said, well, he has alleged that you guys have stolen money and I'm in support of her. So for me to know that you guys are not taking any money, we must bring statement of accounts. We want to see it. That statement of account of what he said, you have to first show me that thing. Let us see. And by the time they show it to me, and that's why they said, okay, can I call you? Yekudi was sleeping on that night. It was me, Miwa, Ryan Mispa was on the phone that day. I don't know if Comrade Mose was on the phone that very night. No, it was me, Ryan Whisperer, Mr. Miwa. Then we added the Yekudi to that call. Yekudi was already sleeping. So then Baba Mohbad, then Gurexi. So by the time Gurexi called and I was demanding for statement of accounts, Gurexi was saying no. Why? Then I told him, what the fuck are you talking about? They've alleged that the money was stolen. So we demand for statement of accounts. So that was when statement of account was issued, and we saw the statement of account, and they said, okay, you could should come out and do damage control with evidence that blah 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 is what happened. But only few minutes to the day that the Yekudi wanted to do the show, that was when we got the call from Mr. Miwa and Goretti. I don't know what happened to Mr. Miwa.
Bossman, before you continue, can I ask a question there?
Yes, sir.
For clarity, good afternoon, Bossman. Good afternoon, MFM, everybody. Just for clarity, I don't intend to cut your line of thought, but for clarity, you said a statement of account was given to you.
Sir.
Like now, the question I would like to ask is, the statement of account that you had then, was it the full statement of account without any color shading? You could see the narration of either debit and credit, because the narration is very important. Were you able to see the narration, who took what? Okay, I'm not saying you should tell the name on air, but was it a clean statement of account without any shading or whatsoever, please?
No, I will not. Thank you very much, Chairman. You know, I will not lie, but I was aware when some of those donors say that they do not want their name. I'm aware of some people that said they don't want their names out on social media. All right. So that was why Baba Mohbad printed that, okay, Bossman, we're going to print out this statement of account and I said, yes, I was aware that they say that they don't want their name to be there. So that was when Famuyiwa, Mr. Famuyiwa, shaded or tipped the name of their names alone of the donors. Nìkan ni wọ́n shade in there, and the figures is actually there. You can see how money. I'm talking about back in December. I have two statements. I have two statements of accounts. I have the statement of account when Bukky did accuse them of stealing money. The amount in that account that time was 3.3, or is it 3.5 or 3.3? I have that statement of account. The second statement of account that I have was in the group during the structure group and the management group. So that's the second statement of account, and that was all.
So let me explain something there for clarity so that people can understand, okay? Now, when you're talking of a statement of account, I understand the part that people do not want their name. Yes, that is absolutely fine. And that has to deal with all the credit lines, all the figures on the credit lines. You can shade those names. But all the figures on the debit lines, you cannot shade those ones because those are beneficiaries of checks. That is the only way you can know who took money out of the bank. Then you can ask a question, this money is for what? Let me give an example. Bossman, if you make donation into Access account, it's going to show your name, Bossman, blah, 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 credit 1,000 naira. Okay, it will be on the credit line. So maybe the total balance in the account is around 10,000. If we issue a check to Famuyiwa, 5,000, it will be on the debit side with the name Famuyiwa clearly written, 5,000. I agree that all the credit, you can cover the names so that we don't know who paid what. But what is important to the public is who spent what. And that cannot be shaded. It cannot. Because it's either you give it to Bossman, or you give the check to Famuyiwa, or you give the check to Baba Buba, or you give the check to who is that? You give the check to Guresi. Now, if I see Guresi in debit, 1 million, then the question is, Guresi, what did you do with 1 million? Oh, I feel it's we paid this one. He can account. So at the end of the day, we'll be able to account for all the debit sides of a statement account. But if you shade everything, there's no how you are going to account for it. You won't get anything. And that is not accountability. It is not. And that is my position on the treatment of statement of account.
Chairman, I understand what you're talking about. One thing I know is that last year I was telling Mr. Mira, I hope you are keeping all records. I hope you are keeping records. The public are going to ask you. Keep all records of every money, how every money you spent, the date, the time, on what you use money for, the expenditure. Just know that. But it is what it is. Till date, nothing has been done. I rest my case. And when you want to talk, you will see some people will come and ask you, waiting, waiting. If you are looking for justice, justice starts from what we are doing within, to those that are donating money and all that. Like I said, and which is true, the reason why people are not donating money anymore is because they don't know what the money that they've donated before, they don't know what they use the money for, and you think they want to donate more money. So all of you that fired Odumosu now, that he has asked you for more money, what are we going to talk about now? So why can't you guys just, okay, you are saying that Odumosu does not warrant to be paid that amount of money. Okay, so who's going to pay that money? If you think that Odumosu does not warrant to be paid 9 million, I take him to court now. So regarding to the GoFundMe and the expenditures and all stuff like that, we get there, Chairman, a lot is going to happen. See, now season film, me, I'm not in support of Odumosu, but I know the implication of what has happened. I can tell you now that I'm going to be taking the back seat till Odumosu now come out finally. All right? I can tell you, categorically tell you that Baba Mohbad actually wanted Odumosu to go. He has made up his mind that he should go. But if you want Odumosu to go, you do it professionally. It's not by you defaming his character and all stuff like that.
But with what has happened so far, I know the implications. So at this point, I want to take the back seat and be watching what's this going to lead to. And by the time they were able to not get Odumosu and they got the paperwork from him and San resumed professionally, then we cannot come back and whatever. But this case is going to long. It's going to long.
Yes, I agree with you, Bossman, on that, with respect to that. And I know from professional point of view, the issue on Odumosu, I think they were ill-advised and they didn't handle it with care and caution. Being that as it may, all of these issues has implications. Lawyer one, fire and disgraced. Lawyer two, fire and disgrace. Lawyer three, fire and disgrace. At the end of the day, the lawyers will talk to themselves and they will be running away from this matter. However, this is my own passionate appeal to Mr. Barrister Odumosu. Passionate appeal that I know you are also looking for justice, and that's why you took up this case in the first instance. And Bossman, if you have his ears, if you have his ears,
The ears of who, sir?
Barrister Odumosu.
No, he's on his own. I am on my own. I'm only talking about what I know.
Let me Pass this message to him that he has come, he has contributed to justice for Mohbad one way or the other. We appreciate his service, but the public and the Baba says they don't want him anymore. Fine enough, fine enough. You win some, you lose some. I want to appeal to him that he looked into this matter and not to use is an appeal. Like I'm not commanding him to give them a soft landing. Soft landing in the sense, I know you have incurred some costs. You have, I know. To give them a soft landing, give them a fair value of cost to be defrayed and hand over their file to them, so that they don't hold and say, ah, Odumosu ló bà justice jẹ́, Odumosu ni ò jẹ́ ká rọ́nà lọ. This is a professional colleague begging that please, if they say 9 million is too much to me also, and I see that 9 million may be too much for Baba Mohbad and his crew, maybe you can just take a pity on him. You can reduce it to 5 million, let him pay and hand over their file to them, JJ, and just have your peace. Other cases will come in future. I have known you, Barrister Odumosu, I've heard of you now. In future, when they are mentioning lawyers, I remember, ah, there was one Barrister Odumosu. Okay, so it is my passionate appeal to you, Barrister Odumosu, not to kill a cockroach with a machete. We know everything has gone haywire. Be magnanimous enough, give them a reasonable value, a fair value, at least for them to be able to pay and to hand over their files to them and let them go and do whatever they want to do with it. You have come, you have done your thing, and it's fine. Please don't hold on to this. That if they don't pay 9 million, there is no exchange of files. We understand that you have the power to do that, but this is just my own passionate appeal to you to look into it and give him a soft landing. Thank you.
Chairman, Odumosu is fine, but I am not his mouthpiece for real. But one thing I need to let you know is that, so he knows. I guess I don't know what to even say. There are some things that I know. He has sued, he has charged them, whatever. I don't know why he did that. But one thing I know is that for you to debrief a lawyer, of course, you have to be able to know that they're going to part off with some money. So if they believe that, and he's asking for 9 million, and if Baba thinks that that money, it does not deserve that, let them sue him to court. Let them even go to court and go and clear that in court. Let them go to court.
No, Bossman, don't bring court matter. Let them do it, gentlemen. Let them.
But they are saying it now. Do you hear QH radio, sir? Do you hear the radio yesterday?
They say that
Leave that interview, please. Leave that interview.
No, I am not Odumosu.
Let them.
I am not Odumosu now. This is boss man. I have not.
Don't advocate for court. Let's advocate for negotiation. Negotiation between the parties. They can negotiate. Okay, máa gba 9, ó dà mí ò ní 9, ó dà ẹ̀ẹ́dẹ̀jọ ẹ bá mi gba 5, ó dà no, ẹ gba 7.
Chairman, can you please do me a favor? Can you just be watching and let them do their professional thing? You know, it's not like you're going to be telling Odumosu what to do. All right, he knows this is a professional case. Let us come. That's why I want to respect him too. And those that are saying that it does not worth it. So if you believe that it does not worth it, only way tó bá ní pé wọ́n tó ń ṣe ń ràn ló máa ṣe. I mean, that Yoruba. Calendar, that
Ẹni tó wá ní kí là á ṣe.
They went on social media, they're saying that lawyer and solicitor, what's the name they gave him again? That is a lawyer Pangulu Abi. Now they have a son. That you can't tell your son to come and collect that paperwork for me. Let at least let them show them little, because you don't see, you don't disgrace lawyer like that. To lawyer will get your power. If they abuse them. Please let him handle them professionally. Ẹ má bá wọn dá sí i. If not that they dákẹ́ báyìí. When we're telling them, if you want to lé èèyàn, kò sí ẹsẹ̀ máa léèyàn lọ. When you want to brief this man, you went to his office. But I debrief ẹ̀ orí social media ni ẹ̀bù ẹni ó ṣe camera down pẹ̀lú tẹ́ni ẹni ó ṣe bẹ́ẹ̀ ó kó owó jẹ. Chairman, if you were you, were you gonna take all this? Be honest now. Be honest. Please let us just leave this matter. Let him use the discretion. And if they, oh, àwọn tó sọ tó ti bàbá, àwọn tó ti bàbá, let them learn. Don't, no peace for the wicked. Let them learn. Maybe they say that they are right, abi. Let them prove they're right. Let's just be looking. Please, Chairman, on this matter of professional thing with Odumosu, let us leave them with Odumosu. I am supporting the public and those people that say that Odumosu must go. I am also in support of Odumosu must go. But with what they have done, let Odumosu do what is within his own right. Let them also do what is in between their own right. If we cannot resolve it, let them go to court. And when they go to court, now judge could judge this matter o. The judge, the court, judge the lawyer too. You know. So let them will learn. We dey here. Now here we go dey. So this is when you want to know that those people that are telling him what to do, they are zombies. Let them learn now, Chairman. Ah. So when you dey talk, they listen to you. So let them, they will learn the hard way. They are still saying that they know have money, they know why have money. Let them go to court and Exactly, Chairman.
They don't know what they are joking with.
I beg you.
You pay that 9 million, they will give you. In fact, they go say thank you with handshake.
Ah. Chairman, what I know, a lot will happen on this case. A lot will happen, oh. All right? A lot will happen, oh. And when it start happening, you will like it. You will like it. You will see. Just be looking.
Laughing. Ah, man.
Maybe they said Odumosu carry money for GoFundMe. He don't build house. Abi? Now in GoFundMe money, he used to build, he buy car for Ijebu. He bought car. Abi? You go wait now. Odumosu is a professional. He knows what to do. So let us just keep our finger crossed and see what's going to happen. And again, something was said on the national TV that ó jẹ mí lówó, kò fún mi lówó, kíní kan, kíní kan, and people started dragging Odumosu again afresh. Just wait and see what's going to happen.
Jello, that Baba, I don't know whoever that is advising this Baba. Honestly, he's just. Anyway. The matter na season film. We dey finish one episode, we dey enter another episode.
You are welcome, guys.
He has the right to ask of the lawyer to leave. However, nobody is saying he did not have right. Ẹ kí n máa ń gbọ́. Ṣé gbogbo kan tó sọ látẹ̀kan sí ẹ̀ gbọ́? He has the right to ask the lawyer to go, but there is no way you ask lawyer to stop working for you that you will not pay fee. Even here, it happen. You will pay. They just need to reach out to him and talk to him amicably. Oh, kẹ́ẹ̀dẹ̀ jọ sọ̀rọ̀. Look at the way they are maligning him, defaming his character and all that, calling him all sort of names. Ilẹ̀ mọ̀jàre. He has right. You can tell him that he doesn't want any, whatever he's doing. But you can't just ask lawyer, and not in that manner. Not in that manner, but when ilẹ̀ mọ̀, kò sí kan tó kàn mí. That's the right, very good. But with the way they are doing this, and that Baba yesterday telling them that, giving them go ahead to start dragging him. Huh. Giving them go ahead to start dragging him. So you have now seen that as a weapon. As a weapon to use against people. Tó máa ti ṣe kinní kan báyìí bá wa drag ẹ̀. Ẹ má ti drag ẹ̀, bí ẹ má ti drag ẹ̀, drag ẹ̀. For how long? So all this dragging that has been existing all this while, Baba has been behind it. That's not fair enough o. It's not fair enough. Ẹ wò, ṣé Yomi ti dé ni? Lórí ìwọ̀n ọ̀gbà tó fẹ́ dé mọ́ báyìí o. Kí ni mo rí? Kí ló ṣe lè tó gbá mọ́lẹ̀ bí kínní? Ta ló gbélé síta? Oríṣiríṣi kọ́ náà dárí jiyàn. Ìyẹn náà dà. Ah! Ṣé rárá ni wọ́n ni? Ẹ máa jí owó lọ, ìyẹn náà dà. Ẹ wo, ẹ ṣáà dẹ̀ ń dákẹ́. Nǹkan tí mo wá ṣe kọ́ nìyẹn. Ẹ tẹ́ bá ti wà bíbá, mo máa ń fún yín láyè kẹ́ sọ̀rọ̀ dáadáa. Ẹ your opinion pọ́pọ́pọ́pọ́pọ́pọ́ kí lórúkọ máa ní? Read the ground.
Sọ́wọ́ ṣaṣangele tí n bá mú ẹ sọ́wọ́ ẹ̀jẹ̀ àgbèrè sí mi lọ́wọ́ ṣaṣangele tó o bá kí n ṣe lórí burúkú àbíamọ tó o kì í ṣàbíàgbà ó mọ̀ pé ọmọ ẹ̀kọ́ ló lọ́mọ.
Ṣé ti justice for Mohbad ó máa ń pa mí lẹ́rìn gan. Ẹ ṣáà jẹ́ ká dákẹ́. Eléyìí tán gbé síta ń sìn, wọ́n ní leak voice note.
Me that I'm going to travel. The bus quarter that Mohbad gives to me.
Leak voice note is not leak voice note. They just posted this. Wọ́n kàn post ìta nìyẹn, ta ló wà ń sálẹ̀? Ṣé ẹ mọ̀ pé ẹ wà ń sàlẹ̀ ṣàtúnyìn mi ò lè wá ṣe wàhálà o? Ṣé ẹ mọ̀? Àtẹni tó ń jẹ́ Yomi. Yomi Ìtàláwà, you don't always come here. Ayé àárẹ̀ ẹ̀pẹ̀ wà ń tà. Are you aware that you are sending your wish place? Olófì. Yeah, sorry. Orúkọ mi. Just go. I just heard on a show that none of the people showed up today. Ah, even Yomi showed up. Okay, because this is taking Yomi too long to come out. But kò sí wàhálà. Ẹ kì lọ play. Hey, Yomi did not show up ke. Ṣé wọ́n wá ìwà ni? Kí lè tán kọ́ọ̀tì sí ibà? Ah, ẹni tí kọ́ọ̀tì àwọn sí ibà.
Who kill Mohbad? What kpai Mohbad?
Àwọn ó ní àmọ́ ìṣe ló ń tẹ̀lé àdúrà kiri. Àṣà ànákẹ́rẹ́ Kàrímọ́ sọ̀rọ̀ kan, ó ní àdúrà, ó ní kò lo drug mọ́ nítorí ẹ̀ ló ṣe ń wò bọ̀. Ọ̀rọ̀ ńlá nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí àwọn ọ̀rọ̀ méjì yẹn. Sórí ìwọ King White, ayé ẹ máa bàjẹ́, àìrà máa pa ẹ́.
Ẹ wo, abeg.
Gbogbo
I don't have time for that.
Guys, eh?
All right.
You can say whatever you want to say without this thing. Àwọn tó ń tẹ̀lé King White ó ń ṣọmọdé. Ẹ bá dẹ̀ decide pé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe náà nìyẹn, Ọ̀yọ́ lẹwà, it's none of my business. But we tábà tètè wọ́n tún gbé kan tí ní ṣe sí ìbáyìí o. Ah, but ẹ dúró náà, kò yé mi. Ọlọ́run ṣàánú wa. Fídíò slow motion tó ń ṣe tí wọ́n ń ṣò pé Wùnmí gbà kan lẹ́yìn. Kí ni mí ní ilé? Abeg, I no wan go here. Abeg. Have you guys watched that video? Why don't bring all these things out? Anyway, I can play kìíní fún yín, mo bọ̀. I still live analyze kìíní kan kìíní kan. Lady Ace ni mò ń play lẹ́ẹ̀kan yẹn. Bọ̀ mo ń bọ̀.
Please, so that we won't hear your conversation with them, you understand?
Kò sí ohun fẹ́ sọ pé ó ṣe pé bẹ́ẹ̀. Hello, officer.
Okay.
You are still downstairs, abi? Okay, just patrol, come back. I dey here. Okay, no problem. All right, when you come, you see the other local.
Bí ojoojúmọ́ ló fẹ́ máa wà live, I don't know.
Ọ̀rọ̀ nínú bí àbá, ibi bọ́dà láàyè gbọ́.
Báìbù dájú iná gidi.
Mo gbádùn kábíyèsí ẹgbẹ́ mi, ẹ ṣe gan, mo ṣe ọ̀dà sáyẹn. Ẹ bá a dá sí tó.
Mo ṣe wá pè láàárọ̀ ìsà.
Ẹ ṣe wà.
Bẹ́ẹ̀ ẹni ká gba Barrister Odumosu ní
ìmọ̀ràn, bẹ́ẹ̀ ni.
Ní ìmọ̀ràn good. Barrister Odumosu tí mo ti mọ̀ wọ́n sẹ́gun ṣe ọdún 10.
Olóṣù.
Oṣù ni mo ti mọ̀ wọ́n nígbà tí wọ́n fẹ́ lọ ṣe PhD mi ló sùn. Kó tó di kí wọ́n eventually wá lọ sí LASU.
Kì í ṣe gbà oṣù ní ẹ sọ ní Ọlábísí. Ní yunifásitì ló sọ.
Bẹ́ẹ̀ ni, mo mọ Barrister Odumosu gẹ́gẹ́ bí mi ò mọ̀ wọ́n dáadáa o. Òkèèrè tí mo ti mọ̀ wọ́n. Mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ peace. Ṣe bàbá àwọn lecturer àgbà yẹn, àwọn ò ní mọ àwọn student wọn. Àwọn làwọn máa ń mọ̀ wọn. Tó mọ̀ lè mọ èmi. Wọ́n jẹ́ bó ṣe rọra rí tó wọ̀n lára wọn yẹn, wọ́n jẹ́ peace lover. And on that note, ni wọ́n fi wá sọ fún wọn wípé owó máa tán, èèyàn ló máa wà.
Wọ́n ní kọ́ advice PH Radio lélẹ́yìí o. And it is very clear.
Ẹ ti gbé síwájú, ẹ wá gbé síwájú lọ sẹ́yìn. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà.
God bless you, bàbá mi. Gẹ́gẹ́ bí first caller sọ, kó fira wọn sí bàbá Mohbad.
Wọn ò lè gbàgbé 9 million. Yé wáìnì wọn ẹ̀ láìsí wọn. You cannot forget 9 million. Bàbá ni kó bọ́ síta kó ní kán yé drag wọn mọ́. Owó máa tán, owó kankan ò ní tán. Owó ní 9 million. Kí ni 9 million? Ṣé ẹ ní 9 million? Ẹ máa tọra yín. Wọn ò lè bá tiwọn lọ láyé. Wọ́n máa gba owó yẹn. QH Radio nìyẹn o. Ọdún mọ́sùn, ẹ má dáhùn. Ìgbà tẹ́ wá fi blogging lálẹ́ mọ́ wọn lọ́mọ á gbàgbé 9 million.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an ni. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀bùn tẹ́lẹ̀ ẹ̀fá TikTok yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ dúpẹ́ gan-an ni. Tó ẹ wo, wọ́n nílé ìjà ni àjọ máa bójú omi ṣe ń lọ ni. Ẹ̀gbọ́n yẹn jẹ́ bàbá wọn yà.
Wọ́n ti dẹnu bò, wọ́n ti dẹnu bò bẹ́ẹ̀ báyìí. Ẹnìkan já wọlé tó ń bú gbogbo àwọn èèyàn báyìí. Wọ́n ti.
Àwọn fàyà jẹ sílẹ̀.
This woman is
Ẹni pé èlò ní 9 million. Ẹ ṣe sọ fún bàbá kó má nìkan bú wọn.
Okay.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n já lọ́wọ́ báyìí gan.
Ẹ ṣé gan ni mà. Ẹ ní tọ́ka ẹ wo bàbá tí mú ẹ sábà bá wa bá wọn jà. Ọ̀rẹ́ ilẹ̀ nílé yẹn àti wàá bá yín bẹ̀. Àwa rẹ̀ ti lé. Àwa rẹ̀ ti lé. Àìwé àrẹ ti tún bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti kọ́ ní ẹ̀bẹ̀. Ẹ dákun.
Torí tí wọ́n bá bí wa lè fi lélẹ̀ ká sá lọ.
Kí mọ́tò kú òun bẹ̀ padà o. Ẹ ṣé gan ni mà.
Àwọn padà, ẹ̀ wọ́n máa fi padà fi lélẹ̀ ti gbẹ̀yìn pé
Bá a ṣe sọ̀rọ̀ yìí, wọ́n ní wẹ́rẹ̀ kan ti wọ TikTok. Wọ́n ní ẹ ti bù sọ. Wọ́n lè yẹ wọ́n ti bù sọ wọ́n jẹ́ nígbà tí èèwọ̀ àrè ìjà lórí. Hello ma.
Bàtà ìṣọ́ra máa ti ṣe tán pẹ̀lú yẹn wà òkè.
Yèyé òkè.
Wọ́n ti send TikTok
Ìbọn táyì mọ́.
No, owó kí ni tó fi máa ń tẹ owó yẹn tó máa ń lò pàṣẹ.
Sọ náà wúlò.
Àwọn náà wúlò.
Owó náà.
À ń gbọ́ yín, màmá.
Yèyé òkè.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa ni mo kí gbogbo lé.
Yes
Màá sáré sọ̀rọ̀ sórí ibi tí mo wà.
Yes ma. Yes ma.
Mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ayé kò sọ. Aláàjì màmá yín jà ó. Ẹ bá ìjà yìí sọ̀tọ̀, ẹ máa fi tàǹtó sí.
Tàǹsó. Ẹ tó bá wọn yín díje bá. Díje bá. Sàǹtó ṣé Sàǹtó?
Santo.
Ayé kò tọ́ Sàǹtó. Sàǹtó látọwọ́ Sàǹtó látọwọ́ yèyé.
Ẹ kì í ṣe ẹ̀ fún yín. Ẹ kì í ṣe ẹ̀ fún yín.
Àsìkò oríire, àsìkò oríire mà, UK ló ń wà lókè báyìí ju Amẹ́ríkà lọ lórí one point.
Òkè òkè lẹ́nu wọn sí náà.
Àjọ tó ń mú sí sálẹ̀ náà. Àjọ tó ti rú sí sálẹ̀. Ta ló di mú?
Àwọn ọlọ́kọ̀ mẹ́. Ẹ ṣe gbogbo ẹ̀yà ara yóò fi ṣe ní kọ́ o. Wọ́n láti wà lókè, ẹ má jẹ́ ká jábọ̀, ẹ má jẹ́ ká Amẹ́ríkà wá wá tó.
Ká tó wá bọ̀ yìí.
Trump yìí wá wèèyàn wá o.
Ẹ ṣe mà.
God bless you. Gbogbo ní ẹ kò ní ráyè lágbára Olúwa. Àlékún ilé de bàbá ìmọ́lẹ̀. Láyọ̀ láyọ̀ làwọn máa gbúrò ara wọn. Wọ́n ti di láyọ̀ àtàlàfà because ní gbàdúrà seriously.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe.
Ní pé àwọn tí ò àwọn tá a dágbére fún wọn ò ní mọ ìgbà tó máa padà. Lágbára Olúwa, ẹ dúpẹ́, ẹ ṣe ìgbà ẹ̀kọ́ àti àbùdí ní tí ó ní àbùdí ní tí ó dùn. Gbogbo ibi kíbi tí gbogbo owó yẹn bá ti wà, Ọlọ́run àlọ́ wa bùdí. Lágbára Olúwa. Ọmọ wa ò ní kó sàlẹ̀ àpò. Aláàjì, mo fẹ́ mú yín wá sí memory lane ẹ̀ rántí.
Okay.
Mo sì rántí tí bá máa fi sọ̀rọ̀. Ṣé mo yí pé gbà tí wọ́n sọ yí pé Òdùmọ̀sù máa lọ, tẹ bá rántí gbà yẹn, ṣé wọ́n bá ṣe program lórí ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ta debate lórí ẹ̀. Mo lè rántí pé ayé kò tó bí ní ìgbà yẹn pé tí wọ́n bá ní kó máa lọ sọ̀rọ̀ bá kó àwọn document yẹn sílẹ̀, ẹ bá rántí.
Okay, mo ti rántí.
Blackmail.
But inú mi wá dùn pé ó tún wá ṣe yọ. So èmi máa bẹ lọ́yà Odùmọ̀ṣù ni. Wípé kọ́ jọ tó rọ́rọ̀ nǹkan tí gbogbo àwọn èèyàn ti sọ.
Ìyẹn náà ní kí n yọ
Fún ilé ìgbàfúra wa lágbára Olúwa.
Ẹ máa san 9 million, bàbá máa bẹ̀bẹ̀.
Wọ́n support wọn gan ni. Wọ́n support wọn. Ṣe ẹ̀kọ́ kan kọ́ máa bẹ bàbá ìmọ̀lẹ́ àtúbọ̀ ní ọ̀rọ̀ yìí dé o. Ọ̀rọ̀ yìí kọ́ máa kọ́ lè support wọn nínú àdúrà.
Bàbá máa bẹ̀bẹ̀.
Tó bá fi tiẹ̀ sílẹ̀ tó gbọ́ tẹ̀lé ẹlẹ́ni ọba òkè á gbọ́ tiwọn. Honestly, I'm speaking with experience. Honestly, I'm speaking with experience. Honestly, experience mo ti rí ní ilé ayé yìí, honestly, tí bá fún mo lè kọ̀wé lórí ẹ̀. I'm speaking with experience lọ́yọ̀ Odùmọ̀ṣù. Ẹ̀rẹ́ mi pé mo sọ fún pé one of my son, barrister ni ìgbà tí kìí ṣẹlẹ̀ mo pè é. Ó dẹ̀ sọ pé ẹni tó bá practice ní UK kò lè lọ bá ẹjọ́ apànìyàn ní Nàìjíríà because kì í ṣe ibẹ̀ yẹn ni ó bèsì sí. Kì í ṣe ibẹ̀ yẹn ló bèsì sí. Ọmọ mi dẹ̀ ti ń ṣiṣẹ́ yìí, it's more than 10 years. So ó mọ àpàdé àti àlùdí ẹ̀. Wípé because Nigeria is a lawless country. Ipe tẹ̀ bá sí on ground, ipò oríṣiríṣi náà máa ṣe. So lọ́yọ̀ Odùmọ̀ṣù, fi ìkórè àbí àwọn èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí ìbejì ní mo bá rí ìbejì ẹ̀yìn. Ẹjọ́ torí Ọlọ́run, mo dẹ̀ tún ní ìbejì ní branch. Ẹjọ́ orí ìbejì ẹ̀yìn. Gbogbo ẹ̀tọ́ tó bá yẹ kẹ́ kó fún lọ́yà Ṣítù, ẹ fílẹ̀ pẹ̀lú inú pẹ̀lú onímọ̀.
Wọn ò ní kólẹ̀, bàbá máa bẹ̀bẹ̀ fún ara wọn.
So that tí a bá rí justice, ẹ̀yin náà lè sọ pé yes, mo kópa níbẹ̀. Lọ́yà Odùmọ̀ṣù, mo dẹ̀ mọ̀ pé kẹ́ rántí pé ṣe mọ̀ pé nǹkan lè bẹ̀rẹ̀. Ṣe mọ̀ pé ẹni tó bẹ̀rẹ̀ náà, ó ẹ̀ bàbá ìmọ́lẹ̀ yẹn, ó dẹ̀ ṣe débi kan lẹ́yìn gbà. So ibi tó náà sọ pé ẹ̀yin náà máa ṣe dé lélẹ̀. So tí lọ́yà Ṣítù máa fi gbà. So mo bẹ̀ yín ni àwọn òkú ní ọ̀ ẹjọ́ tó Ọlọ́run ààbò yín because ìrẹ́pọ̀ la fẹ́. Wọ́n dẹ̀ sọ pé ibi tí ìfẹ́ bá ti wà, ibẹ̀ lọ́lọ́run ti ń jọba. Ẹjọ́ tó Ọlọ́run. Ṣé ẹ fún bàbá ìmọ́lẹ̀ gan sọ wọ́n láwọn nífẹ̀ẹ́ yín gan. Lánàá ìgbà tó sọ wọ́n láwọn nífẹ̀ẹ́ yín gan. Wípé ẹ àwọn dẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. So ajá tí ó rí yàn tó ń jù tó bá tún rí yàn tó ń gbó, ó ní nǹkan tó rí. So ẹjọ́ tó Ọlọ́run, ẹ fọwọ́ wọ́n kó kí nǹkan tí bàbá ìmọ́lẹ̀ bá ṣe fún ẹ fi ṣoṣo kẹ́ fi para.
Bàbá ìmọ́lẹ̀ fún ara ẹ̀ máa bẹ̀bẹ̀ pé kó má bínú.
Ẹjọ́ tó Ọlọ́run. Kí tó wá lọ máa sọ kankan alájí.
Yes.
Ṣé mo pé àwọn màmá mi máa ń béèrè ìyẹn grandmother mi Wọ́n ní tí a ta ní ẹni tá a bí ire.
Ṣùgbọ́n lòun lágídí ni.
Kí ni ẹni tá a bí ire? Ta ni ẹni tá a bí ire? Olùmọ̀sọ̀, ẹni tá a bí ire ni ẹni tó bí tó tún rẹ̀ kọ́. Ẹni tó bí tó tún rẹ̀ kọ́, òun lẹni tá a bí ire. Ẹjọ́ tó Ọlọ́run. Wọ́n dẹ̀ ní bíbí ire ò ṣe é fowó rà. Ká bí ọ̀tọ̀ ká tún rẹ̀ níbí. So ẹ fọwọ́ wọ́nú. Ẹjọ́ tó Ọlọ́run. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ tí mo sọ yìí ni mo wá padà sí, mo wá gbé padà sórí ọmọ burúkú. Ọmọ àbí ìpàdé. Ọmọ tó jẹ́ pé àwọn àgbà ti gbé ṣépè.
Ẹ sọ fún pé ìpín ní ìjà tí fi ṣe wèrè.
Ó dẹ̀ ti forí jáde Àwọn àgbà wọ́n ti gbé ṣépè. Wọ́n dẹ̀ ti kàbá kò. Ṣé rí àwọn ọkọ ẹ̀ ló kàn ṣe ní? Tí ò bá fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá, wọ́n ṣe pa ìmọ́lẹ̀ ló ṣe máa pa wọn náà.
Hey!
Gbogbo ẹ̀kọ́ tó bú aláàjì tiwa ẹ̀ àdàpadà sí. Gbogbo ẹ̀kọ́ tó bú gbogbo àwọn àgbààgbà ní TH Radio torí pé wọn ò bí dáadáa. Ẹni tá a bá bí dáadáa ká tún rẹ̀ bí. Wọn ò bí dáadáa. Òun ló ṣe sọ gbogbo yẹn. Tẹ́fẹ́ lè rí kan tó ń jáde lẹ́nu, ṣé mo máa ń sọ nígbà tó ń bú àbẹ́?
Bẹ́ẹ̀ni.
Bú àbẹ́. Àsọ àsọ àti sọ. Wọn ò bí rẹ̀, òun náà tún wá tún rẹ̀ bí.
Àbí?
Torí náà, ó ti forí gbé.
Ọlọ́run bá yín
Ẹ tó bù yẹ kí la bá kù lábẹ́ sọ.
Kò dẹ̀ sẹ́ni babaláwo tó lè bá ọ̀wẹ́. Èyí tó fi mú tiwa wọn yìí o, ó ti forí gbé. Ìyẹn dẹ̀ máa mú tọmọtọmọ. Àánú ọkọ ẹ̀ ló kàn ṣe ní àti màmá ọkọ ẹ̀. Kọ́ tètè wá rọ́pò wọ̀rọ̀ kọ́ ṣàlà kọ́ mú ọmọ wọn kúrò ní àkàtẹ̀. Torí wọ́n ṣe pa ìmọ́lẹ̀ wọn máa kọ́ wọn yẹn náà. Ẹ máa bí tó kọ́.
Ẹ̀rí nǹkan.
Ah, ọpẹ́ o, mo rí lè yìí.
Ẹni bí tí èyí òkè parí ọ̀rọ̀ sí. Wọ́n láàánú ọkọ ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láàánú ọkọ ẹ̀ tó ẹ̀ wá, wọ́n láàánú ọkọ ẹ̀ ló wá ń ṣe àwọn.
Ló ṣe àwọn.
Ṣe mọ àwọn wò pé èèyàn tó rí bẹ́ẹ̀ yẹn tí kóbìnrin wà bẹ́ẹ̀ kó má lè tìjú, kó jálá ìlè tìjú, kó dẹ̀ máa fi hàn pé
Family tó ń ti wá. Òun gángan Finish family ẹ̀ fúnra rẹ̀.
Eléyìí wá ṣe fracas ni.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbé ìyá ẹ̀ síta gbangba.
Bẹ́ẹ̀ni.
Pé so ẹ̀yin yẹn lọ wá o.
Ẹ wá o.
Ìyá tó bí òun lòun ń bú yìí o.
Bẹ́ẹ̀ni.
So ọjọ́ tó ń bá ti ń bú ẹ̀yin.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè mọ̀ pé kìíní yẹn wọ́n fi ṣe òun ní o.
Bẹ́ẹ̀ni.
Àní ẹgbọ́rọ̀ yẹn, irú ọ̀rọ̀ yẹn ni ìyá òkè náà sọ yìí. Èmi kọ́ rò pé, mo kọ́ rò pé àpò ní mẹ́ta yìí. Nígbà náà mọ̀mọ́ wa ní àwọn àgbààgbà ti gbé ṣépè ní wọ́n.
Àwa nìyẹn.
Ẹ ló bá a sà.
Àwa nìyẹn sà.
Àwa nìyẹn sà. Akáàbọ̀ sílé ìjà.
Ẹ pẹ̀lẹ́ o. Yes, sir. Àyè yìí kí wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ. Ọ̀rọ̀ wọn Kàrímọ̀ yẹn wọ́n ti sọ̀rọ̀. Ọmọ yẹn jẹ́rìí.
Ah, Kàrímọ́ ló ń ṣe show fún lónìí o.
Ó bá ikú tó pa Mohbad. Àtàkùn tó bá fi pa ọkọ ẹ̀ yẹn.
Ah.
Bí Wùmí ṣe bẹ̀rẹ̀, bí Wùmí ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni Kàrímọ́ bẹ̀rẹ̀ náà. Tí family ọkọ yẹn bá ti dìde, kí wọ́n dìde sí ọ̀.
Thank you for the like. So ẹ̀yin tẹ́ ẹ̀ like without telling you, I see you. God bless you. Mo ti gbàgbé látẹ̀kọ̀.
Bẹ́ẹ̀ni. Kò sí ọ̀sẹ̀ ẹjọ́ lè wú. Kò sí ẹjọ́ lè wú.
Ọ̀rọ̀ Kàrímọ́ tún wọ radio station, rédíò Ghana. Ó kọjá rádaràda.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan daddy, ẹ ṣé gan sà.
Ṣé ẹni tá a sọ nìyẹn pé a ní fọwọ́ kàn ó.
Fúnra ra wọn ni wọ́n máa ṣubú. Tí ọkọ̀ ta lọ́jọ́ kan. Tí ọkọ̀ ta lọ́jọ́ kan.
Ẹ̀rí game yẹn. Àwa nìsín, ó dàbí àṣà TJ pé o ti fara kọ́ body.
Ó ti fara kọ́ body.
Jẹ́jẹ́ wa la jókòó.
Bẹ́ẹ̀ni.
Síbẹ̀síbẹ̀ náà, àtọwá lè bu ọ. Tiẹ̀ ti bá ọ. Àní lórí ètò ẹ̀ tí wọ́n ló ń ṣe, torí mi ò gbé nǹkan àìfojú kan tó ṣe dì sí.
Lèmi gan ìfọ̀jú.
Àwọn èèyàn kan jíṣẹ́ fún mi.
Wọ́n jíṣẹ́.
Wọ́n ló bu wa, ó dẹ̀ ṣépè fún wa.
Bẹ́ẹ̀ni, wọ́n pè.
Mo ní wẹ̀, èmi ò rí tó ń ṣá.
Àti Nàìjíríà gan lọ sí pé.
Láti pè é pé.
Mo ní sẹ́ni ẹ ni mo ní. Àwa wà ń bí.
So ìtí wọn fẹ́ fà wọ́n ní lórí ètò ẹ̀ náà ni wọ́n ti ń gbé ṣépè. Ètò tara títí ẹ̀ gangan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹjọ́ aláàjì kí lè rò pé Kàrímọ́ ń fẹ́ lọ́dọ̀ wa náà? Olówó TikTok ní fẹ́. Kò sí nǹkan tó fẹ́ jù pé.
Kọ́ máa bó lọ ní.
So ẹja bàbá mi ká tó wo. Hello. Hello, sir. TikTok. Ilé tí ta black market ni wọ́n máa ń kàwé mu.
Bẹ́ẹ̀ni. Máa fi àsìkò yìí. Ok.
Ẹ fẹ́
Mo fẹ́ fi àsìkò yìí sọ fáwọn èèyàn wípé àwọn tí wọ́n ń béèrè fún nọ́mbà táwọn lè pè sí.
Ok.
Ah, ẹ jẹ́ kí a sọ̀rọ̀.
Ẹ̀yin
Mọ́rẹ̀mí jẹ́ wí tèmi.
Màmá Èkìtì.
Ẹ wí ti yín o, ẹ wí ti yín.
Mo ti dáadé, mo ti dáadé. Mo ti dáadé, mo ti dáadé.
Àwa nìyẹn.
Mọ́rẹ̀mí Àjàsórò.
Yes, ma.
Àwa nìyẹn.
Ẹ̀bẹ̀ náà ni mo fẹ́ bẹ, ẹ̀bẹ̀ mo fẹ́ bẹ lọ́ọ̀yà ni. Kó jọ̀ọ́.
Ah, when I do now start My peace, love and harmony. When did you start advocating for Karimo? What she's doing now is fitting you, abi?
Àmín o.
All of a sudden, you just say nobody should start. Ẹ máa play.
Bàbá yẹn nìkan ló tẹ̀lé ló fẹ́ justice, tó wá justice fọmọ.
Mo na dey play.
Kóun olókùn
Dey play o, don dey sweet una.
Lóòótọ́ ti sọ ṣáájú.
Because you no dey curse me, you don dey curse Baba Mohbad.
Lókè lónìí ṣe bí mo dúpẹ́ lọ́wọ́
Marathon ló tún máa wí pọ̀ ní padà.
Nàìjíríà. Àbá sọ pé àwọn tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti bá yé wọn jẹ́. Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ là ń bẹ̀ mí o, ẹ kèrò kó délẹ̀ níta mi níta yìí.
Àmín.
Ẹ bá wa dárí di bàbá Mohbad, àmọ̀ pé wọ́n gbọ́ wọ́n kò jẹ ìjẹ nọ́mbà lẹ́nu mi. Kò sẹ́ni tán bá fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹ̀ tí wọ́n rẹ̀ mọ́ àná. Ẹ jọ agbára Ọlọ́run, Ọlọ́run á gbé fún yín lọ́nà mi. Ẹ̀rù tọmọ tó kù ìwé ẹ̀mú ṣẹlẹ̀ sí mi.
Àmín. Àmín.
Ẹ ṣe rí ọ̀rọ̀ Kàrímọ̀. Ṣé tewúrẹ́ bá bẹ gúrú ẹ̀yìn lọ́rọ̀ ìyá orí ẹ̀ gbé gbogbo
Àforí ẹ̀ gbé.
Èmi ò mọ ẹ̀ ìtàkùn gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi.
Àbí.
Kí la gbé, kí la Kí la jù, kí la gbé, kí la jù?
Àbí.
Ó di pé ìwà ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ bẹ́ẹ̀ ni kọ́sítà kò ní báyìí. Orí ẹ̀ láti gbogbo bó ṣe wà program ẹ̀ kì í wù mí. Tí n bá òkú Facebook, tí n bá rí program ẹ̀, mo máa fọwọ́ sí òkú. Bẹ́ẹ̀ torí mo sọ̀rọ̀ kan lọ́jọ́ kan, mo ní ìyá Mohbad tí ń pákéjì lù.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀ lọ́jọ́ yìí náà.
Ìyá bẹ́ẹ̀ dàgbà. Inú òun ló ti ń pákéjì lù. Àwọn ọkọ ìlú kan ṣe kódà kó ti forí ọkọ ìyẹn gbà pààrọ̀. Bẹ́ẹ̀ torí bí òtútù bá rí bẹ́ẹ̀ mi nì ọkùnrin tó lè fẹ́ obìnrin ló lè sí.
Díje bàbá ọ̀rọ̀ wà mẹ́.
Ọ̀rọ̀ wà ńbẹ̀.
Ọkùnrin wo ni ọmọ wo ìyàwó ẹ̀kọ́ máa ṣe irú mọ́ tí nǹkan bí ọba ti wà mẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí mo tó bá lórí pásọ̀.
Gbèrò káàkiri, wọ́n wá owó YouTube ẹ̀ TikTok káàkiri ni.
Èdè sọ fún oúnjẹ owó YouTube lẹ́sìn Mohbad pa. Láàrin ẹgbẹ́ kí ló ń lọ bá lórí.
Wọ́n kò tí ì wọlé ọkọ tá a dé sọ̀rọ̀ rédíò, kí wọlé ọkọ tá a dé sọ̀rọ̀ rédíò.
Ìdànù ló ń ṣe lórí ibi tó ti ń sọ̀rọ̀ wọn ni. Ṣáṣe ìdànù ló ń ṣe. Àbí kò gbowó Facebook, kò gbowó TikTok.
Bàbá Mohbad lẹ́yìn tó bá ká lára tí TikTok bá ti fún wọn lówó ká bá wọn kó. Káwọn lè mọ̀ pé wọn gbowó TikTok.
Bẹ́ẹ̀ni.
Business gidi ni, business gidi ṣe ló pẹ́ mo ti sọ business gidi. Ṣùgbọ́n àlè gbàdúrà kọ́lọ́run dárí di Kàrímọ́ torí ìwé wọn sọ lẹ̀ ṣàmọ́ ìmọ̀ dárí kò ní dáríjì.
Àbí.
Ọlọ́run lè dáríjì. Lágbára Ọlọ́run kan tó tọ́ sí nǹkan tó kan bàbá Mohbad ló dẹ̀ máa kàn Kàrímọ́ lágbára Ọlọ́run.
Ẹ̀rí pé òun ló fọwọ́ ara ẹ̀ wá.
Mi lè ṣàmì àwọn.
Ṣùgbọ́n wọ́n
Àmì ìṣòro ṣe.
Lẹ́yìn wọn kan. Ọmọ tó ti ń bá àwọn ọmọ ọlọ́mọ báyìí ó ti ń gbẹ̀bí lórí àwọn ọmọ ọlọ́mọ.
Àbí?
Ṣùgbọ́n òpè ló jẹ́ àwọn ọmọ yẹn orí ẹ̀kọ́
Àwọn èèyàn sàmì lọ rẹpẹtẹ.
Kàrímọ́ yẹn ló máa forí ẹ̀ gbé òun ṣe.
Irú èpè tí ẹ kì í ṣe gan, òun gẹ́gẹ́ máa ń ṣẹ́jú bẹ́ẹ̀ lọ fún yàn.
Bẹ́ẹ̀.
Lẹ́wúrẹ́ bá fojú rẹ̀.
Báwo lẹ ṣe mọ̀ ṣe bẹ́ẹ̀ ní ẹ̀ kí ń wò? Báwo lẹ ṣe mọ̀ kó máa ń ṣépè jù bẹ́ẹ̀ lọ? Ah, ẹ ti jábọ́. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kí ń wò.
Bẹ́ẹ̀ni.
Ọba yóò ti sọ ẹ̀yẹ́ ti sọ ibú nìyẹn, kó ti sọ ibú ẹ̀yọ́.
Ìlọ́po 1 million.
Ẹ ṣé gan ni yé kìí sí.
Yẹ́ ń wí tèmi.
Ẹ ṣé gan ni màá.
Ẹ ṣé gan wa. Màmá máa ní màá wí fáráyé.
Ẹni pé ẹ tí wọ́n ló ṣe pé fáwọn ẹ̀.
Ẹ wò ó. Aláàjì, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Àdúrà lọ́jọ́ lára tiwa. Àwọn tó sì pé fún un.
Ẹ ṣe rí i.
Àní bàbá yẹn sọ, wọ́n lọ́làjì wọn ní alẹ́ ní bó ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kó mọ̀ jọ wá lójú o. Wọ́n láwọn táwọn jábí àmọ́, wọ́n náà ti gbé ṣépè tipẹ́. Wọ́n ní tó bá wá ń display wèrè lórí Wọ́n ní ká má jẹ́ kó yà wá lẹ́nu.
TikTok.
Èso ìpè táwọn ṣe fún gẹ́gẹ́ òun ló ń jà.
Ó ti yé mi lẹ́nu báyìí. Ó yé mi lẹ́nu báyìí, Aláàjì.
Èsì wàhálà gbà ní bí nítorí ìfàfẹ́ yóò fọwọ́ ara ẹ̀ béèrè. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ fún àǹfààní àwọn tí wọ́n ń béèrè.
Ẹ jẹ́ bá wa ó dọ̀ ẹ bá wa ẹ jọ Ẹ kọ sílẹ̀ bọ̀ tó lè má jẹ́ ènìyàn máa contribute ẹni because ẹni má ráyè wọlé.
Ẹ má ráyè wọlé lẹ́nu.
+233 578 482 980. +233 578 482 980. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +233 578 482 980. Mo rò pé kò sí bí èsì lè slow tó tí ò ní rí nọ́mbà kan.
Bẹ́ẹ̀.
Ẹ lọ sà. Bàbá, ẹ káàbọ̀ láti Iléṣà kọ́ yìí.
Iléṣà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìyẹn Èkìtì wọlé Iléṣà.
Ẹ wo, àwa nìyẹn, àwa nìyẹn. Yes sir.
Ọlọ́run justice máa wá, Ọlọ́run máa fi lé wa lọ́wọ́.
Àmín.
Now, lórí ọ̀rọ̀, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú lórí ti Kàrímọ́.
Kàrímọ́ lẹ̀ máa ń ṣe ṣòfò ẹ̀ máa ti gbàgbé ara yín báyìí. Ah.
Ṣe pé ọ̀rẹ́ nìkan lèyẹn máa ń pè ní ẹ̀rọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́dọ̀ mi sà?
À ń gbọ́ yín, bàbá.
Téèyàn bá ti ní mental, ẹ̀ ti rí lára ẹ̀. Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, oníkanjọ́ ọkọ̀ máa wá bàbá Mohbad, òun fẹ́ bẹ̀bẹ̀.
Àbí ẹ wo, ẹ kú rántí, ẹ kú rántí, òun fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ó lóun fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó wá ń tó ló dàbí bàtà bẹ́rẹ̀ bá kú yẹn.
Ṣé yẹn ṣáà gbé dúró?
Kàrímọ́ ló ń ṣe ṣòfò báyìí, kò rántí ṣe ṣò mọ́ o. Ó ti gbàgbé ara ẹ̀ o.
Ṣé wáyé ní àwọn ọmọ?
Ẹ jẹ́ ká gbogbo nǹkan tó bá sọ, ẹ jẹ́ ká fi
Ó wálẹ̀ ní.
Wọ́n ní bàbá Mohbad lọ ń béèrè ọ̀rọ̀, a ti ń gbọ́ Kàrímọ́.
Ẹ̀jẹ̀ àdùn bẹ́ẹ̀ ni.
Ẹ ká máa gbádùn ẹ̀ lọ. Ọ̀rọ̀ Kàrímọ́ ti dórí rédíò.
Wọ́n sọ tí ò bá sí ò bọ́ sí títì.
Ok, ó yé wa sà.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wèrè wà báyìí tó jẹ́ pé ó wà kò wọṣọ.
Ọkàn wọṣọ, ọkàn wà jẹ́ pé wọ́n wọṣọ, wèrè sí làwọn náà.
Wèrè sí ni wọ́n. Ẹ jẹ́ ká fi sípò yẹn. Nǹkan kí nǹkan tó bá sọ, ẹ jẹ́ ká kà á fi sẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni sà, àgbọ̀rọ̀ yìí sà.
Ṣé rí ọ̀rọ̀ tí lọ́ọ̀yà
Olùmọ̀sù? Bẹ́ẹ̀ ni, barrister Olùmọ̀sù.
Ṣe rí, èmi bẹ̀ wọ́n ni torí kọ́rọ̀
Bàbá ló máa bẹ̀bẹ̀ fúnra rẹ̀ sẹ́. Kí bàbá sọ fún Òdùmọ̀ṣù kó má bínú.
Wípé ó ń ta wọ́n lára pẹ̀lú case yẹn, pé àwọn máa fi ara wọn lẹ̀. Ní àwọn ṣe wọnú case yẹn. Kán wo ọjọ́ yẹn, kán ro, kán wò ó mọ́ Mohbad lára. Kán dẹ̀ tún wo kíní kan wípé Mohbad ó ti wọnú kòtò tẹ́lẹ̀ tó tún fà jáde síta.
Wọ́n tún fà jáde.
Ó wà níbi tó ti rán kíkà sí ayé báyìí. Àwọn ẹ̀bẹ̀ èdè mi bẹ̀ wọ́n. Kán wò wípé gbogbo nǹkan téèyàn bá ṣe láyé, nǹkan míì wà tó máa téèyàn nídìí owó tó jẹ́ pé ó máa san fún èèyàn níbi tí èèyàn ò expect. Kán wo ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ká gbogbo àgbáyé lára. Kán wo bàbá Mohbad wípé kápẹ́ńtà ni. Kán wo bàbá Mohbad gẹ́gẹ́ bí pé àwọn èèyàn ràn wọ́n lọ́wọ́. Kán wo bàbá Mohbad gẹ́gẹ́ bí pé gbogbo àwọn èèyàn dìde sí wọn. Kán dẹ̀ wo Mohbad gẹ́gẹ́ bí pé tóun bá kú, àwọn tí ó jà fún un ó pọ̀. Ẹ̀bẹ̀ lèmi bẹ̀ wọ́n.
Ẹ ṣeun.
Mo bẹ̀ wọ́n ni. Mo bẹ̀ wọ́n. Ọlọ́run á tún tí wọ́n ṣe.
Àmín.
Àti inú àti bọ́ wọn bí ayé.
Àmín.
Gbogbo nǹkan tó bá dáwọ́lé, gbogbo nǹkan tó bá ń fẹ́, Ọlọ́run á tún lé wọn lọ́wọ́.
Àmín o.
Mo gbàdúrà fún òṣìṣẹ́ ṣe o.
Àmín.
Iṣẹ́ tó dẹ̀ máa ṣe tó máa sọ pé wọ́n kábàámọ̀. Ọlọ́run ò ní gbé síwájú wọn. Wọ́n gbogbo kí ní ẹyọnu ká wípé àwọn tẹ̀ dé sílẹ̀. Wọ́n fi wo ti bàbá Mohbad gẹ́gẹ́ wípé òun kan kó ló Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun. Ẹ ṣe gan ni sà. Ẹ ṣe sà. Hello.
Hello, the caller.
Ah, ó tún reconnect náà ni wọ́n dé wọlé. Ẹ máa wọlé. Ok, ẹ jẹ́ àgbà bí. Ẹ jẹ́ àgbà bí. Hello. Jagun of worldwide kọ́ yìí.
Agége lọ̀gá wà.
Agége lọ̀gá wà.
Share him with you like how?
Wá yẹ.
How can I share him with you?
Ah, ó ṣe ti dáa. Jagun wà lórí TikTok bẹ́ẹ̀ yẹn bú ajagun ọ̀bàjà ni. Ẹ ga. Ẹ káàbọ̀.
Yes, sir.
Yẹ wò.
Yes, sir.
How can I do it now? Shey with my live show? Abi where I dey watch am?
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó sẹ́yìn kìíní kan.
JK International. JK náà.
JK International, ẹ ṣé o.
Àdúpẹ́ lọ́wọ́ JK.
Kò sí.
Kò sí o.
Okay.
Mm.
Mm.
Ah, Baba dey life again.
Okay. Tó wà lọ́wọ́ wọn. Àmì. Ọ̀tá. Àwọn ọmọ ẹ̀ ti wọlé.
Suppose to dey put a phone for the under of this microphone. Not to dey call myself in international this thing.
Okay. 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 Okay, ó ti yé mi, ó ti yé mi.
Please power tap, guys, power tap, power tap. Please like the video, please.
Tó bá ti wé sàjẹ́ ló láyé àjọ máa.
Àjọ máa kọ́ lọ náà ni.
Ká pé TikTok yẹn, ká pé torí ẹ̀ lábàá fi lọ rẹ́ǹtì àwọn wèrè tẹ́ pé wèrè làwọn náà. Tẹ́ pé àbíkí lẹ́ni mo wí.
Ó wà lẹ̀. Nítorí gẹ́gẹ́ bí Tí ẹnìkejì mi sọ ní ọjọ́ Sátidé tó kọjá, ní tó wà lẹ́yìn ó tó pín.
Ẹ kí ló kọ mọ́mí ẹ̀ àti
JK International.
JK International.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Wọ́n ṣàdá àwọn.
Wọ́n dà wọn fúláwà, òdòdó, fìlà.
Gbàgbọ́dọ̀ máa jẹ fúláwà náà ní àwọn ẹ̀jẹ̀. Ìmọ̀ràn ọjọ́ kan tí wọ́n gbé fúláwà lẹ̀ Dubai. Níbi ìmítìnì.
Fìlà gangan náà tó wá báyìí.
Wọ́n ti gbé fìlà lẹ́yìn, wọ́n gbé fìlà lẹ́yìn lórí báyìí.
Ajá náà sẹ́ndì.
Alájà kan náà sẹ́ndì sí.
Inú rẹ̀ ti
Wọ́n sẹ́ndì fìlà. Alájà náà tó sẹ́ndì, wọ́n ti gbé fìlà lẹ́yìn lórí báyìí.
Fìlà wà lórí.
Ṣé mo ṣe lọ? Irú fìlà ìwé mọ́tò mi.
Irú fìlà ẹ̀tẹ̀ wọ́n.
Ìlú sí lórí mi wọ́n dẹ̀.
Òun náà ni ìfìlà ayé náà ni ó ti bá Adé tó wà lórí mi.
Ó ti bọ̀.
Mama T náà sẹ́ndì flower.
Ṣé èdè fúláwà táwọn tí wọ́n propose sọ́fẹ̀ẹ́ mi wọn?
Òun náà ni. Òun náà ni.
Abeg, hold on, let me look for the man sef.
Mi yèyé, ẹ má bínú. Ṣé rí tí ọba fẹ́ ṣubú àwọn
Wọ́n sì ń play kínní, wọ́n sì ń play ẹ̀ mọ́mí jíbe.
No, mo fẹ́ mo yèyé, mò ń dá lóhùn, wọ́n sọ nǹkan kan ipe ṣé yẹ kó bẹ̀ ṣé mọ̀ pé yọ́ọ̀kì àti kinní náà.
Ẹ jẹ́ kí n ṣì play tán.
Wọ́n máa play, mo kàn sọ̀rọ̀ díẹ̀ ni mà. Ọmọ
Ẹ máa jẹ gbà, wọ́n máa gbé yín padà.
Ẹ máa ronú ọjọ́ jẹ́ ìgbé láyọ̀ wá, ká mọ̀ pé láyọ̀ máa wù ẹ́.
Ẹ̀jẹ̀ tẹ̀lé mo tẹ̀sí ń rà dálẹ̀ báyìí, a máa fi pa láyọ̀. A máa fi pa láyọ̀ nù.
Ẹ já gbé kọ́ọ̀lù tí.
Bẹ́ẹ̀ ni.
Alájà kò ní ẹ ṣe o. Hello ma.
Ọlá òsì.
Mọ́mí wa Chief Mrs. Abraham.
Ìlọ.
Mọ̀ pé ẹ ṣe wà bá wa yànnà náà gbogbo ètò jẹ́ tàtà náà.
Ẹ ṣe àlàyé, ẹ kú ètò, ẹ kú sùúrù.
Yes, ma.
Ọmọ ènìyàn ṣe.
Yes, ma.
Ọlọ́run nígbà làákàyè ní o. Ọlọ́run agbẹ́yìn náà lọ síbi tó ga o.
Tó bá ti di
Gbogbo ọ̀rọ̀ yín tó ń fẹ́ àtúnṣe, Ọlọ́run bá yín lọ́wọ́ sí o. Àkú àlejò bàbá Mohbad. Jídé bá sọ kí yín o, kí kí ayé bọ̀bọ̀.
Yes, ma. Yes, ma.
Aláàjì, ẹ jọ̀ọ́, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, Àdùfẹ́, ó ti tójọ́ mẹ́ta o. Ibi tó bá wà, ẹ bá fún wọn ránṣẹ́ sí wọn o.
Ó ti yé mi.
Ọlọ́run á wà pẹ̀lú wọn o, á yè sí wọn o.
Ó yé wa.
Ẹ ti gbọ́.
Ṣùgbọ́n bí tá à ń gbọ́, ó dàbí pé irú bí àwọn òbí ṣe máa ń bóyá dàbí àwọn àtọkọ wọn náà ni wọ́n da iṣẹ́ kan lẹ̀. Mo rò pé ibẹ̀ ni wọ́n wà sí. Ó likely kọjá pé bẹ̀ ni wọ́n wà. Lọ́dà pé ti wà, àwọn ti fara mọ́ iṣẹ́ yẹn.
Ok, ẹ bá wa fún òjíṣẹ́ fún ọba béèrè wọn.
Yes.
Ti ẹ̀yin gbà tá a bá ti gbèjà àtúká ẹ̀kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ yẹ ká máa béèrè ara wa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run tẹ̀lé dáàrin wa rú. Ìdùnnú Náà ni láti abẹ́ àwọn náà tó dòmìnira ara tiwọn.
Tó lọ sí yẹn padà. Ìkéwù yẹn.
So ibi táwọn náà bá wà, gbogbo tá à ń ṣe ń bíbá ìwọ̀n á tún lè máa bá polongo QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ìkọ̀kọ̀ náà sì jọ ní. Alákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ọgbọ́n tẹ́ fi ń ṣe, Ọlọ́run nípa làákàyè yín.
Àmín o.
Mo dẹ̀ dúpẹ́ fún sùúrù tẹ́ ní nígbà tẹ́ gbé bàbá Mohbad wá. Nítorí especially àwa tá a jẹ́ bíi QH Radio àti mọ́ra wa, èdè wa dẹ̀ ti yéra wa.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ fún ọgbọ́n tẹ́ lò fún gbogbo àwọn tí wọ́n ò sí láàrin wa tó wá darapọ̀ mọ́ wa, ibi yòówù tán lè ti wá, whether lórí TikTok ní o, wherever, tẹ́ dẹ̀ fún wọn láyè. Inú mi dùn pé Jídé bàbá yẹn pé èdè yẹn.
Mú orí jájà yẹn.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ará ilé làwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ sọ wípé àwọn èèyàn ń sọ wípé ẹ fáwọn láyè, bó tilẹ̀ jẹ́ pé kò rí bẹ́ẹ̀ lọ́kàn tèmi. Everybody lẹ fún ní platform yẹn.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ ka ọ̀rọ̀ wọn tì.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ sọ fún wọn pé òkè kán pè wọ́n lé. Ṣé àwọn tó bá nífẹ̀ẹ́ èèyàn ló ń béèrè èèyàn? Àwọn tó dẹ̀ ń wò wá, táwọn náà mọ̀ tó ń wò pé kí la lè ṣe dá sétò yìí. Yàtọ̀ sí fún QH Radio, wọ́n fẹ́ràn wa, wọ́n fẹ́ràn nǹkan tí gbogbo wa jọ ń jà fún, which is justice for Mohbad. Ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn náà. Ọlọ́run, iṣẹ́ ọ̀nà wọn tó fi sílẹ̀, Ọlọ́run á bá wọn jì.
Àmín.
Á dúró sí everybody lápapọ̀. A dẹ̀ dúpẹ́ pé bàbá Mohbad wọn ti padà dé gbogbo wọn. Ọlọ́run á túbọ̀ wà wọn.
Àmín.
Mo wá parapọ̀ mọ́ gbogbo àwọn tó ti bẹ Barrister Odumosu gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbé jáde dáká bẹ̀ wọ́n. Wọn ò ní bẹ̀ wọ́n lẹ́bẹ̀ òṣì. Wọn ò dẹ̀ ní bẹ̀ wọ́n lẹ́bẹ̀ ẹ̀ka. Àwọn ìyá, àwọn bàbá wọn ti gbóhùn ẹ̀bẹ̀ sókè.
Bàbá Mohbad náà kán bẹ̀ wọ́n.
Kán jọ gbogbo nǹkan tó bá nílò láti ṣe pé kí ètò justice kó lè fi tẹ̀síwájú, ká lè fi rí justice gbà, kán jọ kán bá wa ṣe, kán jọ kán wò pé owó is just material.
Tó bá ti bẹ̀ wọ́n, ó máa tán. Bàbá Mohbad ti sọ pé alágídí làwọn.
Pé kò ní important ní ìgbésí ayé wa. But kọ́ wo kí ni nǹkan tó gbé wa dọ́dọ̀ wọn, kí ni nǹkan tí bàbá Mohbad àti gbogbo aráàlú fẹ́. Bàbá Mohbad kan ló dọ́dọ̀ wọn o, aráàlú ló dọ́dọ̀ Barrister Odumosu. Ṣó ti yé yín, Aláàjì?
Mo gbádùn yín.
Àwọn aráàlú náà ló àwọn ní aráàlú ni ó gbé wa dọ́dọ̀ bàbá Odumosu, Barrister Odumosu. Àwọn aráàlú náà lọ́dẹ̀ sọ wípé kí bàbá Mohbad kan jẹ́ ká tẹ̀síwájú. So kán jọ kán máa wò on the personal aspect of it. Wípé bóyá wọ́n pa wọ́n tì àbí wọ́n yọ owó àwọn láwo. Kán wò pé àwọn fẹ́ tẹ̀síwájú ni. Ṣó ti yé yín?
À ń gbọ́ yín, màmá.
So ẹni tó bá dẹ̀ ń fẹ́ ọgbọ́n, ó fẹ́ ìmọ̀. Kán wò pé ibi táwọn wà, Ọlọ́run ló ń jà fáwọn náà. Àwọn ọmọ táwọn náà dẹ̀ bí àbí tó bá máa bí, ibikíbi tó bá wà, àwọn kan ló máa dìde àánú fún wọn. Ọlọ́run á dìde àánú fún wọn.
Àmín.
Tí ẹ bá ti pè wọ́n, àtàwọn àti gbogbo àwọn tọ́rọ̀ kàn, kán jọ kán fọwọ́ wọ́nú. Bá a ṣe máa ń sọ, kò sí bí èèyàn ṣe máa ṣe ọrùn tí orí ò ní mì.
Bẹ́ẹ̀ni, kò sí.
Kán fọwọ́ wọ́nú, kán bá wa darapọ̀, kán rọra wọn náà gẹ́gẹ́ bí ìkan nínú àwọn aráàlú, gẹ́gẹ́ bí activist.
As at yesterday, Confucius drag man yẹn. Ta ló ní kó drag ẹ̀?
Wípé àwọn náà bá wa jà fún justice for Mohbad ni.
Wọ́n sọ̀rọ̀ 9 million, you dey drag person.
Ṣó ti yé wọn?
9 million na small money.
Ohun tí wọ́n bá dẹ̀ bá wọn sọ, kán jọ kán gbà bẹ́ẹ̀. Gbogbo compromise tó bá jọ fẹ́ reach, kọ́ náà kó bá wọn pé ó gbẹnu bàbá Mohbad sọ̀rọ̀ àti bá bàbá Mohbad náà sọ̀rọ̀ pé kán ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ṣó ti yé wọn? Àti àwọn kan tán, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n ti sọ pé báwọn ṣe mọ̀ wọ́n, bó tiẹ̀ jẹ́ pókèrè làwọn ti ń rí wọn. Àwọn mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni dáadáa. Wọ́n á wò pé owó fún ni kò téèyàn. Kán jọ kán darapọ̀ mọ́ wa. Gbogbo ohun tó bá ní lọ́wọ́ tó máa fi help wa láti gba justice, láti tẹ̀síwájú nínú ètò yìí, kán jọ kán bá wa ṣe. Ìkejì tí wọ́n á fẹ́ sọ, Aláàjì, ni pé nípa ọmọ tí bí, gbogbo ohun tó sọ, àwọn ìyá wa ti sọ̀rọ̀, àwọn bàbá wa ti sọ̀rọ̀. Mo gbóṣùbà fún yín, Aláàjì, torí kò sí ẹni tó máa wo kinní yẹn tí ara ò ní ta. Ohun tó ń ṣe mí ní kàyéfì ni wípé ẹni tí ò yẹ kó ṣẹ̀, ibi tí ò yẹ kó lọ ló lọ. Nítorí a mọ how many episodes, how many segments la ṣe lórí ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni, fúnra wa.
Kó pé gbé wá.
A defend ẹ̀.
Tí gbogbo wa náà ń jà raburabu níbí báyìí wípé àkó wa ta ní àní kó má wá o, tó bá fẹ́ wá, òun kó sọ pé
Ẹ̀jẹ̀ àgbà kàrí mọ́mọ́ra, ẹ̀jẹ̀ àgbà mọ́ra.
kan lọ́wọ́ exactly, tó dẹ̀ fẹ́ sọ, ó lọ sọ́dọ̀ àwọn legal team. Kì í ṣe ìran ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 tí bá wo segment tá a ṣe lórí ọ̀rọ̀ ẹ̀, ó kéré jù á tó márùn.
Bẹ́ẹ̀ni, mummy.
So tí ó wá fi ní that effrontery láti wá máa pe èdè yẹn, inú mi dùn. Ọlọ́run á tún lé àtọ̀nà yín ṣe, Aláàjì. Ohun tí ipò àgbàlẹ̀yàn máa ń bá gbà, àwọn ìyá wa dẹ̀ ti sọ̀rọ̀ lóríṣiríṣi, ká má tún wí àwòtún asán mọ́, ká fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Ọlábàánú.
Ṣẹ́rí, the silence is the best answer for a fool. Kì í ṣe pé à ní èsì ọ̀rọ̀ téèyàn fẹ́ fún un, but she's looking for ovation and this is not the right platform tó wá ti ní. Àwọn tó ti gbà á láyè níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìwọ tó ti jáde tó o mọ ìdí ọ̀rọ̀, ṣé mo bá a sọ, Aláàjì, wípé òun sọ pé báyìí, òun sọ pé báyìí, ó tún wá jáde, ó tún wá ní kí bàbá Mohbad má bínú.
Àbí?
Kí ni nǹkan tó rí tó fi kọ́kọ́ bá bàbá ìwé in the first place? Ìwọ ló tún wá jáde, ó kọ kíní sórí kíní ẹ̀, àwọn aráàlú sọ pé rárá.
Ẹnu ni kò fi sọ.
Jáde, tó lọ sọ bẹ́ẹ̀, kò wá tún wá jáde. Aláàjì, tábánikà máa sọ̀rọ̀ àní mẹ́nu kúrò.
Àti ẹ̀mí kúrò bẹ́ẹ̀.
Pariwo pé kó fa ìyá Mohbad àti bàbá Mohbad lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ iná ló tún tún wọn ká, ìwọ ìlú bẹ̀rẹ̀ sí ní gbé ìyá Mohbad ṣe pé.
Ó bá tó ní kí ìwé jì ni.
Ló tún wá sọ pé kí ló ń da àwọn méjèèjì ló kẹ̀yìn ara wọn síra wọn. Tó jẹ́ pé lórí ọ̀rọ̀ yẹn, ó fẹ́ẹ́ di èdè àìyedè lórí platform wa pé ìwọ kọ́ ló máa sọ bí ọkọ tìyàwó ṣe máa ṣe. Àwọn méjèèjì wọ́n ríra wọn, personal affair nìyẹn. Àtòrí ibẹ̀ ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ó gbowó mọ́ra mọ́tò fún. Ṣé bí Bukky Jesse gan tún sọ, ó Tó bẹ̀rẹ̀ sí ní bóyá tó ń sọ oríṣiríṣi, ó tún pàrọ̀ wà fún ẹ lórí platform àwa náà tún sọ pé àwọn ọ̀rọ̀ ẹ sì yẹ ẹ, má ṣe báyìí, má ṣe báyìí, tó bá ní lọ́kàn náà kò sọ. So kí ló tún fẹ́ ká tún sọ? So inú mi dùn fún ọgbọ́n, ìmọ̀ àti òye tẹ́ lò àti fún iléeṣẹ́ QH Radio. Ẹ jẹ́ ká fi sílẹ̀, ká máa wò ní.
Ká máa wòran.
Ó ti ṣe kọjá fún bẹ́ẹ̀.
Ọlọ́run kan ló tiẹ̀ ní ká máa.
Ní olórí ẹbí.
Ọlọ́run kan ló tiẹ̀ ní àwọn ìgbìmọ̀ kọ̀ọ̀bá kan máa gbólú ẹ̀jẹ̀ lórí fóònù ni. Kí làwọn á máa wí? Ìlú èrò ni.
Ìyẹn ò ṣe nǹkan kan. Ṣe rí maturity, kò sí nǹkan téèyàn lè fi ṣe. Àgbààgbà mi ò dẹ̀ kọ́gbọ́n kí àwọn àgbà kan jọ kan fún oríjì mi. Bẹ́ẹ̀ ni ọmọdé náà kò sọ pé kí wọ́n ti ń porúkọ. But bóun ṣe mọ tí ẹ ṣe, òun ló ṣe ń ṣe yẹn. Ẹ rí i pé iléeṣẹ́ wa yìí, adá yàtọ̀, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ni. Tá a bá dẹ̀ gbọ́ nǹkan, a máa ń sọ pé 50-50 là ń fún un. A dẹ̀ tún máa ń pè pé olúkálùkù ló ní right sí opinion ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Tó ti yé yín. So bóun ṣe mọ tí ẹ ṣe nìyẹn, Aláàjì, nínú ọ̀rọ̀, nínú òótọ́. Àwọn aráyé ń rí. Tó ti yé wa. So Ọlọ́run ní gbà làákàyè yín, ẹ jẹ́ ká fi sáàyè ẹ̀. Ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Àwa ń ṣe tiwa. Kóun náà ṣe tiẹ̀, kó dábẹ́lẹ́ ní kí kálukú ṣe tiẹ̀. Ṣé wá rí Aláàjì, ó tún wá fẹ́ra pẹ́ ọ̀rọ̀ TikTok pé ẹ̀yin náà ń lọ sórí TikTok, àwa náà ń lọ bẹ̀. Ẹ̀bẹ̀ tí mo kàn fẹ́ rọ̀ yín ni pé ṣé rí ọgbọ́n ìmọ̀ tá à ń lò lórí QH Radio, òun náà ló fẹ́ ká tún lọ display níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ní ìfẹ́.
Ó máa ṣe ń handle ẹ̀ QH Radio tó náà fi ń gbà fún wa.
níbí
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ pé nígbà míì tí nǹkan míì tá a bá tiẹ̀ gbé wá, tó jẹ́ pé gbogbo wa bá tún dìde, àtúnrí kan nù wa tó tún máa slow temper yẹn. Pé ẹ jẹ́ ká wo àgbé dání. That motive, that temperament.
Ọ̀rọ̀ ni mummy wa ń sọ yìí. Wọ́n ní tá a ti léèsì bí náà ní ká gbé lọ, ká lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà, ká lọ
Bẹ́ẹ̀ni, ká lọ́jà, ká lọ́jà.
Abẹ́ lọ́jà tẹ́lẹ̀ ní o, abẹ́ bájà lọ ní o.
No.
Wọ́n lè fi àwọn jà.
Àti abájà lọ. Ṣé o ti yẹ ẹ̀yin jẹ́ ká wo báwa ṣe build tiwa.
eléyìí Òun náà ní ká wá gbé lọ sọ́hùn.
Ilé wa ní kẹ́ jẹ́ ká wò.
Bẹ́ẹ̀ni.
Ṣé o ti yẹ yín? Because we have built a foundation so that kí àwọn ẹlòmíràn kan máa wò wá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Èébú ò kì í so.
Bẹ́ẹ̀ni.
Ohun tá èébú ò kì í so.
Bẹ́ẹ̀ni.
Ohun tá
Kí ló ṣe yín? Ló ṣe network yín? Ṣé ẹ ti ṣe tán ni? Oríṣiríṣi ah wọ́n ti.
Ẹ padà sí ìṣàlàyé fún yín ọkùnrin bẹ̀rẹ̀.
Àní ṣìwà.
Àmín o.
Àní sọ̀rọ̀ sọ.
Àmín.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Mo gbóṣùbà fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọ́nú o.
Àmín
Ẹ má mo dẹ̀ kí àwọn ayé kò tọ́. Torí mo mọ̀ pé kì í ṣe báwa náà ò ní lára.
Àbí?
A ní lára.
Àwa náà láwọn èèyàn. Ok, minimize.
Tí mo fẹ́ sọ ìbùkún ní fọmọ náà wọ́n ṣe o. Olúwa máa wà pẹ̀lú wa. A máa lọ ṣe ní agbára Ọlọ́run. Ẹ máa tẹ̀síwájú sáà.
Wọn tí mọ̀ kí náà ṣe dáadáa.
Justice for Mohbad has ended. Make everybody go home. Life post wọn tí mo bọ́ ṣe ń ṣe.
We out here in the streets of ATLB.
You know wetin funny me? Látàárọ̀ mi mọ̀ pé àní gbọ́kàn tó lọ ṣe lọ́sítà ní hospital ní police station náà. How? Kí ni outsider mean by how? Àbí insider ni? What do you mean by how? Man yẹn tí mọ kíní yẹn ṣe dáadáa, kò tí mọ. The man never know how to do this thing. The life is post already.
What is ṣẹlẹ̀?
Okay.
And Baba Mohbad. Because kì í ṣe Baba Mohbad kan, he's doing it for Mohbad. Báwọn dúpẹ́ bá wọn sọ̀rọ̀.
What is going on? What is going on?
Oh my God.
Rárá, wo nǹkan tó ṣe é bẹ̀yẹn. I could not hold it. That's why I was like, let me just cover back.
Fóònù mi kejì, bàbá yẹn tí bàbá yẹn mi mọ̀ kó tó yẹ kí bàbá yẹn post, bàbá yẹn post. Mo ti rí náà.
Okay. Bí mo Ṣé mo fẹ́ rí Kàrímọ̀ lè rọrùn ọwọ́ lọ́wọ́.
Mo rí.
Kò lè rọrùn wọ̀.
Kí lẹ sọ? Ta ló ń sọ̀rọ̀ náà? Ta ló sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà?
Níbo?
Ó yá, àwọn méjèèjì ká máa ganu sí lọ. Ó yá. Fọ́nìkì fẹ́ dànù sí. Fọ́nìkì fẹ́ dànù sí. Jẹ́kẹ̀ wá ń bàjá. Jẹ́kẹ̀ wá bá fọ́nìkì.
Mo ti mọ̀ pé máa bú Jacob.